Wọ́n tún sọ fún mi pé gbogbo nǹkan yẹn, ìyá ìyàwó ẹ̀ ló ṣe fún ẹ.
Ṣé o gbà mí gbọ́ rárá ni? Eléyìí tó wá kéré, ó máa try fún gan ni o. Sórí àtàwọn ẹ̀dùn wa, 2 months mo lò ní UK, àṣọ ní mú mi. Àti máa dé báyìí gan, o ti ra lé, ra mọ́tò fún mi. Gbogbo company báyìí mo head ẹ̀. Ìfá fún pé ṣé mo ṣàwòrán mi ò yé mi rárá o.
Lọ ṣe ọ́ ní mú yín ní Ní UK fóṣù 2.
UK. Yes.
Oh boy, ó ti wà nú ẹ̀ gan o. Ó ti wà òkè gan. Ara nǹkan tá à ń sọ nìyẹn o. Ẹ̀dá ò lárò pé irú gbogbo ìgbà tá a wà ní school yẹn ń sìn, tó jẹ́ pé gbogbo yín, especially ìwọ, o ò ní kankan, o ò tiẹ̀ mọ̀ bóyá o ní future, tó jẹ́ pé mi ni máa ń try láti fún ẹ lówó, fún ẹ ní gbogbo nǹkan sìn ẹ́. Kó wá jẹ́ pé mo ta inú gbà yẹn tí mi ò tiẹ̀ kí ń ta sí ẹ rárá, báwo ló ṣe máa wá jẹ́ ìwọ ló máa fẹ́ wáṣẹ́ fún mi báyìí ń sìn? Torí mo ṣe wà ẹ̀ sìn, kò síṣẹ́ lọ́wọ́ mi, kò sí anything. Pẹ̀lú gbélé tó ń sọ yìí sí, ọkàn mi ti balẹ̀ bẹ́ẹ̀ ni pé mo ti ríṣẹ́ ni.
Ṣẹ́gun, ọ̀rọ̀ ẹnu náà ni, ọ̀rọ̀ ẹnu ló kún tó kù sí náà nìyẹn, ọ̀rọ̀ ẹnu ni. Àmọ́ nice wọ́n làwọn pé nígbà táìmù gbà yẹn wọ́n máa ń ṣe dára sí wa, àmọ́ ọ̀rọ̀ ẹnu náà ni. Díẹ̀ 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 wọ́n kọ́ ní iṣu mo ṣe wá sí fọkànbalẹ̀, mo ti ríṣẹ́, gbà mí gbọ́. Tó kọ́ pílì báyìí ó pọ̀ máa kọ́ mo ṣẹ́gun yẹn gbà ẹ̀kan bí màá yẹ díẹ̀ ni wọ́n lè mí lọ́wọ́ ọ̀kí lára fúnra fún.
Gbogbo tí mo ti ṣe sẹ́yìn yẹn ni mo fẹ́ jẹ báyìí, máa jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ìwọ ní mọ́tò tó pọ̀, ìwọ gòkè.
Kò sọ ara wa jẹ́. Máa wọlé gbogbo nǹkan tó wà òkè sí wọlé kò jọ.
Gòkè, gòkè, ọmọ Babalọ́lá, gòkè ẹ. Thank you so much. Ọ̀rẹ́ mi sọ bọ́kàn mi ṣe balẹ̀.
Ẹ sọ̀rọ̀ náà, ẹ sọ fún mi bí a kò ṣe mi ni. Ṣé owó company ẹ ṣe ní àpapọ̀ ni àbí ẹ gbọ́ salary ni? Náà sìn ₦10 million sí ló miss nígbà ẹ̀sìn tí ẹ lè àkáǹtẹ̀ balẹ̀ jẹ́ balẹ̀ balẹ̀ ṣe. Ẹ sọ fún mi, ẹ kà bí kí n ṣúra ara wò náà. Tó yẹ pé ẹ̀rẹ́ ní company kan kọ́, ṣé ẹ máa ṣe bẹ́ẹ̀? I mean, tó yẹ pé bí abi ọkùnrin kan, sorry to say, yàtọ̀ bàbá yín lórí company, ṣé bẹ́ẹ̀ ni máa jẹ́wọ́ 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 lélẹ̀ tí èmi 10 million, ọ̀la 20 million, ẹ̀jọ̀ ìgbà wọlé company kó gbá wọlé. Ó dà pé this time around mi báyìí tẹ́kẹ̀ẹ́ sí ara. Yes, ẹ sọ fún mi bí a tó bí ìbí lọ́wọ́ iná ni, because mi kẹta mi ara kò yé mi. 10 million tó mi sìn sìn, báwo ló jẹ́ bó ló wọlé sí?
Sir, ẹ má bínú sir. Ṣe rí èmi, Mr. Kunle, supervisor lèmi. Ah, sir, ṣe rí ìbéèrè tẹ́ béèrè yẹn, èmi believe pé accountant àti marketing manager ló yẹ kí yẹn kàn. Bówó ṣe ń jáde tó ń wọlé, mi ò mọ kankan pa ẹ̀ sir.
Jọkẹ́.
Sir.
Ǹjẹ́ o mọ post ẹ ní company?
Very well.
Kí ni?
Accountant ni mí.
Accountant. Fine. Bọ́láńlé, jọ, kí ni ipò tó dì mú nínú iléeṣẹ́ yìí?
Marketing, sir.
Ẹ túmọ̀ sí pé ẹ̀yin méjèèjì lè máa dáhùn sí question béèrè lọ́wọ́ yẹn tí Mr. Supervisor tó ṣáì jù sí floor pé ẹ̀yin ni ẹ máa dì mú. Ẹ jọ̀wọ́, lówó ìwọlẹ̀ sí. Ẹ wojú ara yín, ẹ lè sọ̀rọ̀. Ó túmọ̀ sí pé ẹ̀yin méjèèjì àárín ló mẹ́tò wọlé àbí? Yà, ẹ jọ̀wọ́, mo fún yín 2 weeks, just 2 weeks mo fún yín kí owó ìfipá àti account company. If not, ṣe lè bọ́ lọ́wọ́ yín o. Yà, ṣe bọ́ lọ́wọ́ yín. Wọ́n ti pẹ́ ṣe bọ́ lọ́wọ́ yín nìkan. Ẹ mọ̀ tó ṣe yẹn ni nígbà tí mo lọ fọ́ọ̀lù ẹnu company jìbìtì jìbìtì, ẹnu jìbìtì ni afẹ́sì panel. Yà, 2 weeks mo fún yín.
Thank you, sir.
Àwọn olè, àwọn ẹ̀ka báyìí tó wọn ní ṣe bẹ́ẹ̀ máa mú company ẹ máa kó jẹ. Ṣé ẹ̀ gbọ́ salary àjọ yín lójú.
Hey! Gbèsè rèé o, gbèsè rèé o, gbèsè, gbèsè, gbèsè ńlá. Níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Báwo ni mo ṣe fẹ́ tu owó ìjọ? Aládé.
Àbẹ́rẹ́ pé wàhálà wà. Níbo ló tiẹ̀ ti rí bọ̀bọ̀ lórí burúkú ìgàn? Ẹ́ tó kàn dé tó ní ká lọ máa wówó wá. Ẹ́ torí bí mo ṣe wà tán bá ṣá mi, mi ì lè ṣẹ̀jẹ̀ o. Kí la fẹ́ ṣe ń sìn?
Ó sú mi o. Mi ò sọ yí pé ìwọ náà sọ bẹ́ẹ̀ o. Ó sú mi o, torí mi ò mọ ibi tó ti já wá tí ò lókun lọ́rùn.
Ó kàn débì kan, kò béèrè bọ́ yẹn ń ṣe wò, ó kàn bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé báṣubàṣubàṣu. Báwo tiẹ̀ ṣe jẹ́ gan-an? Wọ́n ti ọ̀rọ̀ ẹ̀ ti yé mi. Ó fẹ́ ṣe tún nù ni, ó fẹ́ ṣìṣe. The boy is good, kọ́ lè máa gbóríyìn fún un, àmọ́ ó ti ṣìṣe láyé ẹ̀. Nǹkan tí adìyẹ òkè fi ń tọ̀ máa fi hàn. Ṣé lóun ya wèrè ni? Máa fi hàn pé mi gan mo sínwín. Ó rà kórí ẹ̀ tí ń dàrú, tó kàn ń sọ sọkúsọ, tó kàn ń jàǹtọ̀, tó kàn ń sọ kátikàti lẹ́nu.
Kí ni ìtumọ̀ yẹn o?
Ìwọ fi gbogbo yẹn lẹ̀ fún mi. Àníṣe máa fi agbára obìnrin hàn nínú kọ́ńpìnì yìí. Ó rò bóyá òun mọ nǹkan ni. Máa jẹ́wọ́ pé ẹ já fún orí ẹ̀ ti dàrú. Ìwọ ṣáà máa rántí ẹ̀.
Inú mi ìbá dùn o. Ẹ jẹ́ ajẹ́wọ́ obìnrin fún ni, inú mi á dùn o.
Ìwọ wo fọkànbalẹ̀. Sórí bí mo ṣe máa rìn, Ọlọ́run kọ́ mi mọ̀ ṣe. Ìwọ padà sẹ́nu iṣẹ́.
Ọlọ́run á dẹ̀ kọ́ yín mọ̀ ṣe.
Sọ́ọ̀rọ̀ á bá mi bẹ̀.
Ṣadé, yes ma, go through this.
Yes ma. Pẹ̀lú nǹkan tí wọ́n kọ sínú proposal yìí, wọ́n lè ṣiṣẹ́ pẹ̀lú wa. Yeah, wọ́n lè ṣiṣẹ́ pẹ̀lú wa dáadáa. Torí proposal wọn yìí ó wà òkè gan. But nǹkan kan ni mo wá rántí o. Ṣé ọ̀rọ̀ wọn kò ní dàbí ọ̀rọ̀ àwọn ti the last one tó promise wa, tó disappoint wa ṣá?
Rárá o, mo lè disappoint yín. Ẹ̀wọ̀n àmọye companies tí mo ti supply dáadáa tí mi ò lè disappoint àwọn bíi Olú Limited, Siru Nigeria Company. So àwọn company báyìí mo ti supply, so tí mo lè disappoint wọn rí, so ẹ ní problem pẹ̀lú mi.
Actually, madam, ṣe rí nǹkan tó náà sọ, it's not wípé bí ó ń doubting of my pẹ̀lú yín. Ṣùgbọ́n nǹkan tó ń try láti sọ ni pé ṣé nígbà kan wọn kan wà tá máa ń ṣe business pẹ̀lú. Àwa bẹ̀rẹ̀ sí ní máa pè wọ́n, àwọn wà nígbà o, àwọn wà láwo. Òun la ṣe decide pé I need a competent person tó fẹ́ wá máa supply wa lọ́jà. So kẹ́yìn náà má disappoint wa, ṣó ti yín ẹ fún wa ní 2 or 3 days. Káwọn náà ṣe meeting pẹ̀lú àwọn board of director company yìí. So nǹkan tó bá sọ, I will get back to you.
Madam, pẹ̀lú nǹkan tí mo rí bí báyìí, ah, ẹ ti ṣiṣẹ́ pẹ̀lú wa. Ẹ̀yin lẹ máa ṣe iṣẹ́ yìí pẹ̀lú wa ní company. Ah.
Ṣadé.
Yes ma.
Ó dàbí pé o ti gba rìbá.
Rárá, rárá o, ìbákẹ́ mi máa fún wọn anything.
Ẹ gbọ́, ṣé mo gba àwọn kan lọ́wọ́ yín?
Ẹ ṣú ọ.
Ah, no, at all.
Mi ò gbẹ́ ní sí lọ́wọ́ wọn o, but proposal wọn yìí, òun ló entice mi o.
At all. Ẹ ṣé ma. All right, all right, thank you.
No problem, madam. All right, you're welcome.
Gòkè rè. Gòkè, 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 gòkè.
Jọ, ẹ má bínú, èmi àti mọ́tò kan ń bọ̀ wájú mi sí mi bọ̀ lẹ́yìn, but inú street ṣá ló yà sí ti mi àtẹ̀lé. So bí mo dẹ̀ ṣe débi báyìí sí, mo tiẹ̀ mọ̀ bí mo ṣe mi ò rí mọ́ ṣá.
Irú mọ́tò wo nìyẹn?
EOD.
EOD. Ẹ wò, mo ti wá ń bí ní over 10 minutes o, mi mọ́tò ọ̀kọ́ tó kọjá o.
As in, inú street náà ló yà sí, mo yà tẹ̀lé àjọ ìyàwó inú street yìí ni tí mo dẹ̀ máa drive débi báyìí sí mi mọ́.
Mi ò sure, because mi ti wà bí over 10 minutes, mi mọ́tò kankan. Bí a kẹ́ try ọ̀nà báyìí, kẹ́ kàn lọ báyìí ṣá. Bí a kẹ́ lè rí, ẹ kàn lọ báyìí, kẹ́ lọ báyìí. Bí a kẹ́ máa rí.
Ọ̀rẹ́ mi, máa wọlé bọ̀, máa wọlé bọ̀. Ìwọ ni mo rí wẹ́rẹ́ láì gba físà ẹ̀. Jókòó, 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 jókòó. Ẹ́ ìwọ ni mo rí wẹ́rẹ́. Ojú ẹ̀ máa ń dán gidi gan kẹ̀. Ìgbà tó pè mí tó sọ pé òun bọ̀ nílé mi, èmi ò gbà gbọ́, mo kàn yín mú ni pé ìwọ bíi ti báwo o máa wá lé mi, ó kàn ń gbé mi mọ́ra ni ò ní wá mi ìmọ̀ pé ó máa wà.
Ó fọ́ ní gan. So màá wá pè é pé mò ń bọ̀, màá wá wọ̀lú ìwà mi sí wá ní dọ́dọ̀ ẹ̀.
Ó ga jù, ọ̀rẹ́ mi, gbogbo ẹ̀ ló ń bling bling.
Ìwọ gan, ṣé wọ́n gan gbogbo bá dì í?
Too much money. Kí ló wá ṣe?
Ah, mo máa wá submit proposal mi sí company kan ni. Torí ẹ̀ mo ṣe débi báyìí.
Okay. Ah, ìgbà wo lẹ máa ṣe gbogbo yẹn tán?
Wọ́n ní kí n padà wá ní ọ̀túnla. Ìyẹn mo fi pè é pé mò ń bọ̀ bí báyìí. So ọ̀túnla ṣá ni máa padà lọ sí ibẹ̀ yẹn.
Ẹ wo, jẹ́ kí mi sọ fún ẹ, tó bá parí gbogbo nǹkan tó wá ṣe mí báyìí lọ́tùnla, ó lè padà o. Ọlọ́run, ọ̀sẹ̀ 2 gbáko òun ló máa fi bá mi ṣeré nínú ilé Èkó tó lọ.
Ẹ̀ẹ́n, ṣé kò sí mí ìsọ̀rẹ́ ẹ̀ tó tó yẹn?
Ah, ṣé kò tó bẹ́ẹ̀ ni? Ó mọ̀ gbàtà tí ríra gbẹ̀yìn ni. Ẹ́
Èmi gan ti mí ìsẹ̀. Ọ̀rẹ́, jẹ́ ká tiẹ̀ fi yẹn lẹ̀. Ọ̀rẹ́, mo máa rí Gòkè lẹ́nu.
Gòkè, ta ló ń jẹ́ o?
Ah, sorry, o ò mọ̀. I mean, dáàdì Ayọ̀mídé tí mo bímọ fún.
Orí bàbá Yọ̀mídé. Ah, Ọlọ́run máa ṣeun. Báwo lẹ ṣe pàdé?
A pàdé nínú traffic, bọ̀ kò rí mi. Gbogbo ìgbìyànjú mi láti ti jẹ́ kó rí mi, bí mo yẹn stop ẹ̀ kò rí mi. Bí light ṣe pass wá nìyẹn. Ọjọ́ náà mo tẹ̀lé o, mo trace ẹ̀, àti mo tẹ̀lé. Mo ṣáà tẹ̀lé títí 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 tí tó fi yà wọnú estate kan, mo yà tẹ̀lé nínú estate yẹn náà. Bá ṣáà débì kan ṣá mi tiẹ̀ mọ ibi tó yà sí mọ́ mi tiẹ̀ rí. Ah, mo tiẹ̀ bọ́lẹ̀, mo tiẹ̀ rí àwọn èèyàn kan ládùúgbò tí mo béèrè lọ́wọ́ pé ṣọ́ọ̀ṣì ẹ̀ bá mi rí mọ́tò kan àbí anybody náà rẹ̀ ní, àti wọ́n ní wọ́n rí ní mọ́tò kan tó kọjá. Ọ̀rẹ́ mi, ó ti dùn mí. Ah.
Wàhálà yóò dùn èmi gan fúnra mi. Látọdún ìta ti wà káàkiri.
Ah.
Ibo tí ẹ́stéètì yẹn ṣé o ṣe lè rántí ibẹ̀ ṣá?
Mi ò mọ orúkọ àdúgbò yẹn, but mo mọ obìnrin, mo bá ṣe lè débẹ̀.
Ẹ kò sí wàhálà, ṣíṣe ṣìkù ó bà ní kò tí ì bàjẹ́ ọ̀rẹ́ mi. Sórí ọ̀sẹ̀ 2 tó kù tá o máa fi lò ń bí báyìí, òun la máa fi ṣiṣẹ́ yẹn. Gbogbo ìgbà tèmi bá ti ń kúrò lọ́fíìsì báyìí, èmi àti àjọ máa lọ sádùúgbò yẹn, á lọ béèrè nípa ẹ̀ dáadáa, á fi mú fínlẹ̀ dáadáa. Mo wà sọ pé ìgbà tá a bá máa fi tú àdúgbò yẹn fún ọ̀sẹ̀ 2, Ọlọ́run bá ń gbọ́ pé yẹ kárí bàbá Yọ̀mídé. Fọkàn balẹ̀, ṣó ti gbọ́?
Ọ̀rẹ́ mi, ó dùn mí o.
Láyọ̀ lè máa rí aṣọ ìgbọ́. Ọlọ́run ti sọ pé ẹ ti ṣe fún àtẹ̀pàdé ara yín yìí, ṣùgbọ́n fọkàn ara ẹ̀ balẹ̀ o. Kí ni nǹkan tó fẹ́ jẹ?
Ah, ọ̀rẹ́ mi, anything tó bá gbé fún mi báyìí, òun ni màá jẹ.
Kò sí wàhálà, mò ń bọ̀. Ọ̀rẹ́ mi, ó bá ti yọ̀ jù.
A máa sanwó yẹn sí account yín. Yes, come in. Ẹ kò sí problem, a ṣáà disappoint yín rí. Ẹhẹ́n, that's what I'm saying. Ẹ máa get owó yín. Ẹ ṣáà mọ̀ pé a kì í ṣe báyìí tẹ́lẹ̀. Okay, ẹ jẹ́ ká ṣe báyìí. Lágbára Ọlọ́run, mò ń assure yín pé títí next week, ẹ máa get owó yín. Ẹ máa rí alert. Seriously. Ó dà, kò sí problem, kò sí problem. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. No problem, no problem, sir. All right, get a nice day. And you too. Bye. Ọ̀rẹ́ mi, jọ sáré fún mi 5 minutes kí n sáré round up.
Ọ̀rẹ́ ìjọ ṣe fi yẹn lẹ̀, mo ṣe fi round up yẹn lẹ́nu. Mo mọ mọ́tò tí mo sọ fún ẹ pé mo rí Gòkè inú ẹ̀. Mọ́tò tí mo sọ fún ẹ pé mo rí Gòkè inú ẹ̀. O lè believe pé bí mo ṣe ń bọ̀ sí, mo rí mọ́tò yẹn sálẹ̀ iwájú ọ́fíìsì mi.
Irọ́ ni.
Ah, mọ́tò tí mo rí náà.
Nísàlẹ̀ ní ọ̀dọ̀ wa ń bí.
Ah, bí mo ṣe ń bọ̀ sí, bí mo ṣe rí gan, mo kàn wá surprise nígbà. Mọ́tò yìí rèé.
Báwo ni mọ́tò náà ṣe rí?
Yìí ó di gold colour.
EOD gold. EOD. Ah, dúró, èèyàn kan tó ń lo EOD ní company wa yìí, ọ̀gá mi ni. Ṣé o dẹ̀ sọ pé mọ́tò tó rí lánàá tí Gòkè wà nínú ẹ̀yìn, òun náà ló rí lẹ́nìí nísàlẹ̀?
Mọ́tò yẹn ni, because mo tẹ̀lé ni. Mo mọ̀, mo sọ fún ẹ pé mo tẹ̀lé mọ́tò yẹn. So mi ò lè rí kí n má dààmú. Mọ́tò yẹn ni mo rí lánàá.
Ẹ mọ nǹkan tá a máa ṣe ni pé máa mú ẹ lọ sókè lọ́dọ̀ ọ̀gá mi yẹn tó ní mọ́tò tó wà ń ta yẹn. Tó bá ṣáà rí Gòkè, ṣáà dà mọ̀. Tá a bá dọ́dọ̀ wọn, wàá lè mọ̀ bóyá Gòkè tiẹ̀ ni, bóyá Gòkè tiẹ̀ kọ́.
Ya, ta ló wà ńbẹ̀? Ta ni ẹ?
Jùmọ̀kẹ́.
Wọlé.
Good afternoon.
How are you?
Fine. Ẹ lálejò.
Happy birthday
Okay.
to you.
No, thank you. Yeah. Wow, Gòkè. Ah, Gòkè. Oh, Gòkè. Oh, for me. Oh. Yeah, I love you so much. Oh, me.
You know what?
Yeah, what?
Sorry, wá ṣe ọ̀pọ̀ ọdún láyé.
Àmín.
Lọ́dún ọdún kan ni. Lágbára Ọlọ́run. What next year, Ọlọ́run? Wà nínú owó, nínú àlàáfíà, nínú ayọ̀.
Yeah.
Báwọn Ọlọ́run, wà bímọ fún next year.
Àmín, àmín Jésù, àmín Jésù, àmín Jésù, àmín ọkọ mi.
Eh? Àmín Jésù. Àmín Jésù. Oh my God.
Yes, dear. I love you.
You know what? I love you today. You know what? Show you ilé ní number one. Wọ́n tún ní ẹbí 1, 2, 3, 5 plans fún ẹ lónìí.
Really? Ah, Léni náà.
Yeah.
Ah, okay.
But before anything, jẹ́ kí n paná. A ní láti bẹ̀rẹ̀ sí ṣe wèrè di àwọ̀là.
Oh. Yeah.
Okay.
I need that.
Wow.
Oh, yeah.
Eh. Sọ fún mi. Tó wà lọ́kàn yìí.
Gòkè. As in, ó jẹ́ kí n mọ rírì ìfẹ́. Ó tún jẹ́ kí n mọ̀ pé ọjọ́ ìbí ṣe pàtàkì nínú ayé èèyàn. Ṣé ti pool tó gbé mi lọ ni? Tàbí tí eatery ta lọ? Àbí àwọn shopping tó ṣe fún mi léni? Eh, as in, you make me happy today. Mo tiẹ̀ mọ̀ nǹkan tí mo lè sọ mọ́. Ah, ó ṣe gan ọkọ mi.
Ìyàwó mi.
Yes, dear.
Mo kàn ṣẹ́ mi ṣá.
Kí ló dé?
Ó ń ṣẹ́ mi náà. Ó sọ fún mi tí n bá ṣe egbò ní fún ẹ. Just tell me, ta ni fẹ́ ṣe fún?
I have nobody in my life. Ìwọ nìkan láyé mi, ìwọ nìfẹ́ mi. Tí mo wá ṣe fún ẹ dà pé mo dalẹ̀ àbí mo ṣe tẹ̀ bí mo ṣe fún ẹ. Láti kí ni ló wà ní pé ẹ ṣe o, ẹ nìkan kú kan ni o, nìkan etí kan ni, shopping kan ni o, kí ni? It's like pé you máa embarrass me, I don't like it.
Mo mọ̀ pé mo ní láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Nǹkan tó ṣe fún mi yìí náà, ṣé kò tó kí n dúpẹ́?
Okay, let me tell you one thing now. Alẹ́ tàwa yìí, mo sì ní package kan máa rí.
What? Lálẹ́ yìí gẹ̀?
Sọ̀ngọ̀ lálẹ́ wọ́n dáràn lálẹ́ sálì sálà wọn. Bóyá kí ní kò béèrè lọ́wọ́ Ọ̀fà ọ̀ Google.
Okay.
Ó lè mọ. Even gan ifá lè tọ́ sọ́nà tí mo ṣe fún ẹ yìí. Bọ̀ tó bá ti wà mọ̀. Ebi pa ẹ̀.
Bí mo ṣe ń wo èyí, mo ti yó. Mo ti yó tí mo tẹ̀ ṣe máa ń wo èyí.
Ah, ṣé ògúrò ni mi? Ṣákọ́ ni mi? Má yẹ o, èdè gbé yẹ lọ lé o.
Mo bó ṣe pa mí bí ọtí.
Ẹ̀ẹ́.
Yes, dear.
Ó ga o, ó ga o. Anyway, ọ̀nà mọ̀, mo wá ṣíwájú. After here, I also lè change, not change. So, last place yẹn, ọmọ bẹ̀. Ọba olóògùn ọlọ́pàá yà mí. I'm not serious.
Ẹ ṣe gan. Nígbà tí celebrant wọlé, mo mí dá mi ọmọ lọ́jọ́ bí. Ọmọ ilé yàtọ̀ náà, àwọn tó máa ń fọ̀n paparazzi.
Oh, yes.
Ọmọ téèyàn bá pàdé ẹ̀ lọ́nà, wọ́n á wò pé tẹ́lẹ̀ ò bá jẹ́yàwó ẹni, ó gbọ́dọ̀ jẹ́ girlfriend ẹ̀.
Wow.
Ẹ wo bí ẹ mọ̀ kémi adé náírà mi ráyè àǹfààrífàjà.
Oh, yes.
Nsìn ẹ feel at home, àwọn èèyàn sì ń bọ̀. Whisky sì ń bọ̀ mi báyìí, Bàdó sì ń bọ̀ mi báyìí. So ẹ fọkàn balẹ̀. Nsìn ọmọ lọ́jọ́ bí ó máa kọ́ birthday cake ẹ̀. Tí bá ti pe Jesus lẹ́yìn the last letter, ó máa ní láti kọ́ tiẹ̀. Are you ready?
Yes.
Celebrant, ẹ bá wa súnmọ́ bẹ́ẹ̀. Ṣóyà?
Yes.
JESUS.
Oh my God, K Plus Record, zero nine zero ciao.
All my dummies spend my money.
Ẹ wá bá mi náwó mi o.
All my dummies spend my money.
Ẹ wá bá mi náwó mi o.
Too much money, owó yapa.
Ẹ wá bá mi náwó mi o.
Too much dollar, ọ̀la tí ń bá.
Ẹ wá bá mi náwó mi o.
Agbórin balówó ńlẹ̀, àfọwọ́ṣeré kì í ṣe bí àwọn bóyá lẹ̀ mọ́. Ẹ̀já mi sí ẹ̀rẹ́ mi tán, ẹ jẹ́ kí n mọ̀. Tí bá wọlé ńlá máa jáyé. Àwọn tèmi wọn fowó ṣeré, ọmọ ilẹ̀ ó gárágó. Full for ladies, ilé ti kún. Full for ladies, ilé ti kún. Sexy baby, two your waist, jẹ́ kó rí ẹ, kó fàyà gbẹjọ́, fẹ̀yìn gbéṣẹ́, bó ṣe ń lọ, wọlé kò san owó kó lọ mú. Pick your choice, kò jẹ́ máa lọ, owó ló ń jẹ́ bẹ́ẹ̀ gbàgbé òṣì.
Ẹ wá bá mi náwó mi o.
All my dummies spend my money.
Ẹ wá bá mi náwó mi o.
Too much money, owó yapa.
Ẹ wá bá mi náwó mi o.
Too much dollar, ọ̀la tí ń bá.
Ẹ wá bá mi náwó mi o.
Owó ti dé o, owó ti pọ̀ jù. Ẹ wá bá mi ṣayé, ẹ bá mi ṣọpẹ́. Ọlọ́pẹ́ ni mí, ọlọ́pẹ́ ṣayé pọ̀ o. À ń tọ́ ìní o, àwọn ọmọdé olówó, kò ní pẹ́ wá débi ọ̀la o. Àti rówó ṣayé, àti rówó ṣọpẹ́. Ẹ jẹ́ máa bùgà, ẹ jẹ́ máa ṣọpẹ́. Ọlọ́run ọba o, bàbá bàbá bàbá. All my dummies spend my money.
Ẹ wá bá mi náwó mi o.
All my dummies spend my money.
Ẹ wá bá mi náwó mi o.
Too much money, owó yapa.
Ẹ wá bá mi náwó mi o.
Too much dollar, ọ̀la tí ń bá.
Ẹ wá
Owó àpèkánúkò. We chill in the place, we rock the place. We chill in the party, we rock the party. Owó ló ń jẹ́ mo bá ẹ̀ tán. Òṣì ló ń jẹ́ Salomon rí. See how we spending and our pocket is smiling. Plenty money we chilling. Ogun kò sówó tọ́lọ́ máa fi sọ̀rọ̀ wá.
Hi guys.
Oh, babe.
Hey, what's up? Wow, okay. Ojú ẹ̀ ṣáà jọ ṣá. Ẹ wá, kí ló ṣe yín? Tèmi dà ẹ ọ́dà fún.
Dami. Kí ló ṣe? Ọ̀rẹ́ kẹ́sìn ò dá lóhùn. Why? Àtàrọ̀ kan sì àtàrọ̀ tó ń sọ pé o kò o ṣeré, o mú kọ̀ọ̀kan gbá kudu kudu tó ń ṣe. Èmi jẹ́ pé ẹni ọjọ́ àjọ wa tó yẹ kí wọ́n máa dùn kó máa jubilate. Ẹ pé àṣàṣe yege wá di òsọ̀rọ̀ òṣè anything wọ́n lómi náà o mú o já ọ̀ tí wọ́n báyìí ní gbẹ́ni pé àgbélódé tí wọ́n máa wéjì oníkì àbónírin àbóníkì ẹ̀ go ẹ̀ náà ah mo kọ́kọ́ láti mú ẹni tó láti mú ẹ máa mú nǹkan náà ó ló ṣe ọ̀dọ́ náà why.
Gòkè, ṣé mo pa ti ṣe tán sí?
Yeah.
Then ó máa padà sábẹ́òkúta, èmi máa padà sí Kwara. Gòkè, wo distance tó wà láàrin mi àti ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé tí distance bá ti wà láàrin ìfẹ́, ó máa ń reduce ẹ̀ ni. Gòkè, ẹ̀rù ló ń bà mí.
Dami, so torí pé èmi pàṣẹ òkúta sí wọn pàṣẹ Kwara sí ló ṣe ń dì nínú ìṣe dùn látàárọ̀ ló wà ń bẹ̀. How many hours ni Kwara ṣe òkúta? Ó pẹ́ jù 6 hours or 5 hours. Àdégé nǹkan tó bá dúró tó fara mi 4 hours máa fi dé Kwara. Ó mọ̀ pé ẹni tó wà fẹ́ lè máa jìn. Ìyàwó mi ní náà, you my love, I love you so much. Why do you, oh my God, ó ṣe mí o. Oh, ó ṣẹlẹ̀, má doubt me, right? Ọkàn balẹ̀. Anyway, mo understand it, why mo feel don't feel. So mo yẹ kó mọ̀ pé èkúrọ́ mi lára bá pé wà tiẹ̀. Ọkàn balẹ̀. Mi lọ sí anywhere. O get mi lọ sí anywhere. Má yẹ kẹ́ ló bá ẹ̀. Mo dàn pé òǹjọ́wú ni òbí owó tó bá ti lọ sí wọ́n á dédé Abẹ́òkúta sí mo máa lọ́mọ mi tó máa bá mi ọ̀rẹ́ láì gbọ́ mi.
Alpha, kí ni problem wọn gẹ? Látẹ̀kọ̀ mo ti ń wẹ̀, ẹjọ́ ló ṣáà ń rò. Kí ló dé? Kí ló ṣe? Ẹjọ́ ló wá rò ni.
Ó bá mi sọ fún mi, mi ò sọ fún látàrọ náà, òun nǹkan là ń sọ lọ́wọ́ ẹ̀, mi ò mọ ló ṣẹlẹ̀.
Òun ni tó yẹ kí sínú wa dùn, tó yẹ kó gbé ọkọ̀ dáńsá kó ṣe é, kó gbé òde ẹjọ́. Kí ni problem ẹ̀ náà, sọ fún mi.
Ẹ ọmọ sọ ẹjọ́ ẹ̀kọ́ ká ní pé díje ẹ̀ sìn ó ti gẹ̀ta rẹ̀, ó ti pílẹ̀ látàrọ àti ń jó ni kò ní máa dọ̀.
Mo rẹ̀ ti sọ pé ká má wá sí rẹ̀ tẹ́lẹ̀, wọ́n máa ń jọyàn bí báyìí, díje wọn wà ókè.
No, mo as in mo tiẹ̀ fẹ́ gbọ́ anything music rárá because mo ní malaria, so mo sọ fẹ́ pé mo ní malaria náà.
Malaria kan tó agbórin asá lọ ni, gbàgbọ́ gbìgbìgbì asá lọ ni.
Ṣé malaria sọ wípé kí o má lè ok gbogbo ẹ̀ wà sálẹ̀ ǹsìn bọ̀ yín ò sọ pé kó máa rojọ́ náà, ó yẹ kó jọ́ kó gbé ogbẹ ẹ̀jọ́. Kí ni problem ẹ̀ náà?
Alright, mo ti gbọ́.
Ó ga ọ́.
Dámilọ́lá, ṣé pé lóòótọ́ ni ìwé àwọn àgbà tán ní ojú àtúnra rí? Àmọ́ ọ̀sẹ̀ mi ò. Nígbà tó service, mo try nọ́mbà ẹ̀, mo ping ẹ̀, gbogbo mo ṣe lè get ẹ̀, mo try. Mi ò get ẹ̀, mi ò nọ́mbà ẹ̀ ò lọ, wọn ẹ̀kọ́ tiẹ̀, mi ò mọ̀ kí ló ṣe tó travel out ni.
Mo ṣẹjọ́ mi, Gòkè. Báyìí kúrò service nírọ̀lẹ́ ọjọ́ yìí pé ká máa lọlé, àti ìrìn jìnnà rárá rárá.
Ọ̀gá o. Anyway, ká dúpẹ́ mi.
Olúwa ṣeun. Gòkè, kò máa ṣe kékeré. 3 weeks ni mo lò ní hospital kí tó lajú.
Ìgbà tí màá tún lajú tán ni dókítà jẹ́ kí n mọ̀ pé oyún wà lára mi.
Olóyún?
Mo lóyún fún ẹ. In fact, mo bímọ.
Olóyún fún mi, ó bímọ fún mi.
Bẹ́ẹ̀ ni, Gòkè.
Ó sọ pé ó bímọ fún ẹ. Ó sọ fún mi nìyẹn. Ìgbà tí Jimmy mú wá bá mi lókè lọ́fíìsì, mo gbà á dá mi, ó yà mí lẹ́nu. Àtọ́jú àtìgbà o. Sọ pé ẹ ń gbà yẹn, òun ní accident, òun tó contact mi, òun fẹ́ pè mí, òun lè rí mi pè, òun lóyún fún mi gbà yẹn, òun sọ fún mi, òun ló sọ fún mi, òun tó fi bímọ yẹn, wọ́n gbà á. Ìnáwó dá mi tó lẹ́kùn ìfẹ́ sọ̀n pa yìí, ọmọ yìí wọ́n sọ mọ́ kébékébé, bó ṣe ṣe sí mi láti gbàgbọ́ táyé fẹ́ra jọ wà gbà yẹn, ó ní òótọ́, ó trust me. In fact, ó sọ pé òun lóyún ogún ọkùnrin. Ah, meanwhile, àti fẹ́ kúrò ní sáfìsì gbà yẹn, tó ń pò òun ní malaria, òun náà tó pé ah, ẹ̀kọ́ mọ̀ ti fẹ́ ó fẹ́ gbé nǹkan mi ni o. Ó tún wá sọ fún mi pé ah, ó jọra wọn pé ah, ẹ̀ kó lóòótọ́ ní ọmọ yẹn sọ. Wọ́n pé ah, kí ni fẹ́ ṣe? Because òkúta mi ò tẹ́ kò ṣe mí.
Òkè, kí ló ṣe ẹ́? Kí ni problem tó ní gangan? Ta ni ò kí ń parọ́, especially tó bá dọ̀rọ̀ lówó dé? Ta ni ò lè pa? Ọmọbìnrin kan lóyún fún ẹ, o trust yẹ, kò rí gbàgbọ́. Ìjọ́ wo ló ti rí gbẹ̀yìn? Tó o bá rí èèyàn ní last month, tó o bá fojú kan ní month yìí, o ò gbọ́dọ̀ trust yẹ. O gbọ́dọ̀ fún ní time láti ṣe kí ni wá study ẹ̀ dáadáa, kó lè mọ irú ìwà tó ń wò ń sìn yàtọ̀ sí tó wù ní last month. Kábọ̀ nítorí ká sọ pé tó ti rí lébi ọdún 2 sẹ́yìn, kí ló ń sọ yìí tó wá ní kò lè parọ́? Ìgbà tẹ́jọ wà báyìí ló ṣe ṣe, báyìí ló ṣe rí. Wo, mi mọ nǹkan tó fẹ́ ṣe o, bọ̀ kò sí nǹkan tó fẹ́ ṣe ju wípé o ò ní gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀ lọ. Jẹ́ kó mọ̀ pé o ò mọ̀ rí, jẹ́ kó mọ̀ pé ìwọ kọ́ ló lóyún, jẹ́ kó mọ̀ pé ẹ ò jọ pàdé rí. Wàá tún máa bá a sọ pé ibo ni wàá tí ẹ ti jọ sọ papọ̀. Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni, you need to save your life, you save your job, because tó o bá save life ẹ, life tèmi náà, kí ló rò kó máa ṣẹlẹ̀ nígbà tó bá lọ gbọ́mọ wá ń sìn, tó bá gbọ́mọ délé, ìyá ìyàwó ẹ̀ gbọ́ yẹn, kí ló máa ṣe? Ọmọ ilé ẹ̀ dànù ni, gbogbo company ọmọ ilé ẹ̀ dànù ni. Irú wọn ò lè sọ̀rọ̀ sí wọn, máa lé àwa náà dànù ni. Wọn nínú kan náà ni wá. What is me gangan gangan ni mo plan ẹ̀ kó jẹ́ kó gba ọmọ wálé. Kí ló ń tà láti sọ? Ah, wo, má ronú o, kò sí nǹkan méjì tó máa ṣe. Ìwọ kọ́ ló ní ọmọ, ìwọ kọ́ pè mí, màá ṣẹlẹ́rìí láti gbàwo sí gbàwo, nítorí pé owó ti wá dé tó wá bílí pé òun bímọ kan síbi kan tó lè gbé wá síbí. Wo bí tó bá láìka rẹ̀, tó bá lè ṣàánú ara ẹ̀, ṣàánú èmi jọ, torí Ọlọ́run. Iṣẹ́ yìí mo yìí ń ṣe lọ́wọ́, mi ò dẹ̀ rí bòmí torí owó gidi wà ń bẹ̀. Má bà yé mi jẹ́ o, títí ò bá important sí ẹ, má bà jẹ́ o, jọ o. Ìyá ìyàwó ẹ̀ àlọ́ gbọ́n sábẹ́ sí ní pariwo lé ìwọ lọ bímọ síbi kan wá lé ẹ dànù. Gbogbo àwọn ọ̀rẹ́ tó ní náà máa lé, pàápàá jùlọ èmi. Má ro nǹkan kan, má ro nǹkan kan, bá mi pè é sì kó sọ pé ọkọ ló lóyún ni, fún mi nọ́mbà ẹ̀.
Bọ́lá, báwo ni oúnjẹ tí mo ní kó prepare? Ó kù díẹ̀. Alright, tó bá ti jiná jẹ́ kí n mọ̀. Alright. Àbó orí kan.
Ẹ lọ́rẹ̀ẹ́, àwọn Yorùbá ti ń ṣàìgàn sí i o. Àbórí fíìmù tí wọ́n ṣe, very interesting film.
Ẹ wọ́n try náà, kò ṣe pé wọ́n try, but ó kàn jẹ́ pé àwọn kankan tó máa ń ṣe lẹ́kùn kan, àwọn nǹkan tí ò possible. Wọ́n náà wọlé tá à ń wò yìí.
Tẹ́nìkan kan dé tó lóun gbọ́mọ wá òun ṣe kinní kan. Mo ṣúwọ̀ wípé tán bá kó 100% obìnrin lẹ̀, 90% ò ní gbarú nǹkan tẹ́nìyẹn gbà. Kò possible. Ìwọ náà wò ó, kẹ́nìkan kan dé lọ́sàn-án gan kó lóun bímọ fọ́kọ ẹ̀, òun ṣe kinní kan, kọ́kọ́ ẹ̀ náà dẹ̀ gbà kó gbà ìyàwó náà. Kí ló máa ṣẹlẹ̀? Mo máa pa ọkọ yẹn, máa pa ọmọ yẹn, máa tún pa ìyàwó tó wà mẹ́wọ̀n, máa pa mọ́. Ẹ̀hẹ́, àbúrò mi bí Gòkè náà lè ṣe òun, ṣé ó lè ṣe rí rẹ̀ ni?
A kí ni kí àwọn bàbá wa tí wọ́n fẹ́ ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin, kí ni kí wọ́n ṣe?
Èwo fún ni àwọn bàbá yín ṣe báwọn bàbá yín nìyẹn. Èmi ò ń ṣe bàbá, èmi gangan lèmi sọ̀rọ̀. Tó bá ti yá, ṣé àdúrà tí mo gbà, Ọlọ́run á jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ, so wàá lè mọ bó ṣe fẹ́ react nígbà yẹn.
Ọlọ́run jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí wa láìláì, kò possible, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀.
Ẹ̀ ò fẹ́ rí ẹ̀, ó wà lára ẹ. Ìfẹ́ mi, kí ló ṣẹlẹ̀ sí ẹ now? Why are you like this? Ọkọ mi ò ṣe báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ now. Ọkọ mi tí mo mọ̀ kò kí ń kárí wọnú. Àtìgbà tó ti dé láti ọ́fíìsì, ó ò ṣeré, ó ò jẹ oúnjẹ ló wà ń bẹ̀ yẹn, ó ò jẹun. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ?
Oh, madam, kò sí nǹkan kan mú wa òkè.
Ṣùgbọ́n nǹkan tó ń sọ lẹ́nu ẹ̀, kò sí nǹkan tó ṣe wọ̀. Ṣé mi ò mọ̀ ẹ́ ni? Ṣé bí wọ́n lọ́kọ mi, mo mọ̀ ẹ́ now. Bá mi sọ̀rọ̀ náà, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Baby, please now.
Ṣe lọ́wọ́ ó ṣe nǹkan tó le náà much. Madam, sọ kí mi lè fọ̀rọ̀ pamọ́ fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Ó ní contract kan tí mo ti ń lé láti bí oṣù kan sẹ́yìn sí tí ó pọ̀ sí. Gbogbo bí mo ṣe ń try láti máa yí àwọn people yẹn lọ́rùn yí mi, mo ń try best mi lọ́rùn yí mi. Wọ́n rò pé ah, ọgbọ́n wo ni mo máa dá tí mo lè fi win heart àwọn people yẹn. Tálẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, owó kékeré kọ́, àti owó tó pọ̀ gidi. So tó ṣe mí nìyẹn, nǹkan tó ṣe mọ́ okay.
Just that. Baby, ó dẹ̀ fẹ́ pa mí. Ṣé nítorí ọ̀rọ̀ contract ò ṣe contract, òun ló ṣe kárí bọnú látàárọ̀? For God's sake, àwa la ní company tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Tẹ́lẹ̀ yóò bá bọ́ sí mi ń bọ̀ náà.
Àwọn bèbè ọ̀rọ̀ ẹ yé mi. Ṣùgbọ́n pé Yorùbá ló bọ̀ wọ́n ní pé àṣekún lówó. Ṣùgbọ́n pé tó bá tún ṣe èyí náà mọ̀ tán nílẹ̀ pé máa pẹ̀lú náà.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
So that's it.
Anyway, but mo mọ̀ pé lágbára Ọlọ́run ọba, contract mi báyìí ó máa wọlé tán wá wá.
Àmì àmọ́ ilé ìfọ̀nà táwọn fà lọ́wọ́ ìgbìmọ̀ náà, Ọlọ́run jẹ́ bọ́mọ́ mi lọ́wọ́.
Àmì Ọlọ́run ò ní jẹ́ ó bọ́.
Ẹ tó ṣe o tó wá kí báyìí sí.
Kí n tó lè wà òkè o, oúnjẹ tèmi fi wàhálà ṣe síbẹ̀, o ní láti lọ jẹ. Bá fẹ́ kí n wà òkè.
Wọ́n sì sọ fún mi máa jẹ́ tí màá jẹ́ kí n bẹ́ jẹ sùn.
No, you just have to, because mi ò lè ṣe wàhálà látàgbọ́n máa sọ pé ò ní jẹun mi jẹ́.
Mo máa jẹ́ òun fẹ́ kí lè kọ́kọ́ sí ọmọ tí mi.
No, baby, don't say no. That is why I love you. Okay, let's go.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀ sí ẹ tó wá ronú tó tó ẹ̀? Látẹ̀kan tí mo ti ń bọ̀ lẹ́yìn, o ò tiẹ̀ mọ̀ rárá. Kí ló ṣe é, kí ló ń rò?
Ọ̀rẹ́ mi, ṣé kò tó kí n ronú ni? Wo àtìgbà tí mo ti fi ojú mi kan Gòkè báyìí ni mi ò ti get gbogbo square root ara mi mọ́. As in, mo tiẹ̀ mọ bóyá ń ṣe mí rárá rárá mọ́. Ọ̀rẹ́ mi, ṣé kò tó rò fún mi ni? Mo dẹ̀ ṣàlàyé bí èmi àti Gòkè bá ṣe nífẹ̀ẹ́ ara wa gbàtà ní gbogbo bàtà wa service fún. Mo ṣàlàyé bá ṣe nífẹ̀ẹ́ ara wa. Mo nífẹ̀ẹ́ Gòkè gan. Mi ò rò bí mo lè ṣe báyẹn nífẹ̀ẹ́ ọkùnrin mi mọ́ láyé mi. Èèyàn tí mi ò rí látijọ́ tí mo tún jàjà fojú kàn. Ah, ọ̀rẹ́ mi, ṣé kò tó rò ní? Torí Gòkè, ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé Gòkè wà kẹrin, ó ń tọ́jú obìnrin, òun parọ́ fún yàn, òun as in, kò sí Gòkè. Ọ̀rẹ́ mi ò lè understand, èmi ni mo mọ nǹkan tí mò ń sọ. Ọ̀rẹ́ mi, ṣé wàá dáa kó jẹ́ pé irú èèyàn báyẹn ni màá wá lose? Ah, ọ̀rẹ́ mi ti sú mi.
Ṣọ́rọ̀ Gòkè, etí ọ̀gẹ̀dẹ̀ ni ẹ̀, kò tó nǹkan tí èèyàn ń yọ àdá tì í. Ìwọ ló ní Gòkè, ṣe bí bàbá ọmọ ẹni? Ẹni téèyàn bá bímọ fún, ó ti kúrò lálé èèyàn, àti wípé ọlọ́mọ ló lọ́kọ. So fi ọkàn ara ẹ̀ balẹ̀, ìwọ ló ní Gòkè, ìwọ ní Gòkè máa fẹ́. Kò tiẹ̀ ní choice, ìwọ ló gbọ́dọ̀ fẹ́. Nítorí kíni? Sórí èmi mo mọ bí mo ṣe máa bá ẹ bá a sọ̀rọ̀.
Mo mọ bí màá ṣe handle ẹ̀ dáadáa tó fi jẹ́ pé kò ní ní choice ju kó fẹ́ lọ. Gbà bẹ́ẹ̀.
Ah, ọ̀rẹ́ mi, tó bá lè ṣe orí ẹyọ kan yìí fún mi, ah, inú mi máa dùn gan. Torí ah, mo ti love bọ̀bọ́ yẹn jù.
Dámilọ́lá, a ní má sọ̀rọ̀ jù. Ah, mélòó ni mo fẹ́ sọ nínú ọ̀rọ̀ tí mo fẹ́ máa parọ́? Má doubt mi, fi ọkàn balẹ̀, ṣé bí nǹkan náà lèmi àti ẹ̀ ti jọ ń ṣiṣẹ́. Mo mọ bí màá ṣe handle ẹ̀. O get, mo mọ bí mo yẹ máa mú tó fi máa wá fa ẹ̀. Ọlọ́run, fọkàn balẹ̀, ìyẹn ló wá ń rò. Wọlé kó lọ sùn. Lọ sùn, lọ sùn, lọ sùn.
Ṣé ọ̀rẹ́ mi?
Ìyàwó Gòkè. Ọ̀rọ̀ Ọlọ́run, mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aṣọ Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó mú yàn. Ọlọ́run ò sì yìn fast fast ni. Gòkè. So Gòkè lè ṣẹ̀ sí èmi lọ́wọ́ ládùúgbò nǹkan tó ti fojú mi rí ní company yẹn. Aṣọ ọ̀daràn náà ni wèrè. Wèrè ti bímọ síta. Ó ti bímọ síta. Ó wá ń ranjú mọ́yàn tó kówó jẹ ní company. Ó rán yẹn. Kò sí wàhálà. Ọ̀daràn versus ọ̀daràn lọ̀rọ̀ èmi àti ẹ̀ ń sìn. Two wa ti jọ gé four. Àtijọ́ wà ní level kan náà. Ibi mo ti mọ nǹkan tí màá ṣe fún un. Ìmú mo bá tiẹ̀ jẹ́. Máa rẹ́yìn ẹ̀ lásán ni. Wàláì, máa lé kúrò company. Ó ti ayé ẹ̀ ti bàjẹ́ lónìí.
Dàmí.
Yes.
Sọ fún mi, kí ni God tó ní ń bọ̀ lọ́fíìsì mi ò pè mí, ó tún wọlé òkan lẹ́kùn. Clover.
Má bínú pé mi ò pè. Mo mọ̀ pé mo wà lọ́fíìsì náà mo ṣe ń bọ̀. Má bínú.
Báyìí, kí ló ṣẹlẹ̀?
Mo gbọ́ mi wá kí ẹ.
Kábíyèsí Elédùmarè. Tó tó ẹ, tó tó ẹ, tó tó ẹ. Ọmọ ìbí ṣe jọ mí bí mo mú. Yé wàláì tàláì mi ò gbọ́dọ̀ deny ọmọ ẹ. Ọmọ mi ni. Létí pọ̀ jù. Ọmọ mi ni.
Yes.
Lúwa.
I promise that.
Àwẹ̀. Yeah.
Gòkè. Gòkè, I still love you. Gòkè, mo ṣì nífẹ̀ẹ́. Please.
Ọ̀yà. Sóde. Ọ̀tà ọ̀bẹ méjì ọ̀bẹ kúrò ọ̀rọ̀ ni wọ́n ń dàpọ̀ àrùn lé wọn láì ó láì gbogbo lọ́ba ṣe ní tó àwọn àdáyé tó fi kókó bá kó fi wọlé kó ẹ bá mi bẹ̀ kó má bí mo ṣe mistake ní ṣé èṣù dẹnu dẹ̀ mọ́ fún ṣùgbọ́n kó bá mi bẹ́ẹ̀ ni ṣùgbọ́n
Ẹ bọ̀ ọ̀gá, nǹkan tẹ́yìn náà ń sìn ó lágbára gan.
òbí má ti pa sẹ́yìn mo ní ọmọ mo ṣe ò dáa tó wọn ṣe pé wọn bá sọ̀rọ̀ wọn kó wọlé ọlọ́rọ̀ ẹ̀ jọ̀sọ́ bá mi bẹ́ẹ̀ ni.
Ẹ máa try, but wọ́n á ti ń bínú, ẹ má bínú tì í.
Gòkè! Pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo fi wọ̀n ẹ́, pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, Gòkè, ṣó yẹ kó jẹ́ ìwọ, Gòkè? Ṣó yẹ kó jẹ́ ìwọ?
Madam, go and lie, go and lie, go and lie, madam, go and lie.
If you say anything. Gòkè, pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo fi wọ̀n ẹ́, you deserve to die.
Please.
Now out! Out! Out!
Ìgbà yẹn kọ́. Sọ fún mi ìgbà yẹn kọ́. Ìgbà tó sọ wípé kó jáde kúrò nínú ọ́fíìsì ẹ̀. Ṣé ìyàwó túbọ̀ sí pé kó jáde kúrò láyé ni? Ìwọ kan tó dàbí ìnàkí.
Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, ọmọ kẹ́ ọ̀gá ẹ̀fọ́ tó ń ṣe ṣá, ọmọ kọ́ ọ̀gá ẹ̀fọ́ tó ń ṣe yìí, ṣọ́ra ẹ o, ọ̀rọ̀ yóò kàn ẹ́ o, má rọ̀ ọ́ lẹ́nu o, o tún gbọ́, òkun ara sí apá, òkun ara rárá, kí ló bẹ̀ lóde.
Kẹ́mi. Ọmọ tún ṣèpolówó fún rẹ̀. Ọmọ good gan-an tó lọ hype rẹ̀. Ọ̀gá tèmi ni wọ́n jẹ́. Ó wọ́n ṣàlàyé. Ọmọ lọ́dọ̀ lọ́rọ̀ yìí kó lọ ṣàlàyé fún wọn. Wo sórí ọlọ́pàá yìí. Tí ẹ ti bàjẹ́ o, olórí burúkú ara ẹ̀, ó fún ọmọ ọlọ́mọ lóyún, ó bá àbádọ́lẹ̀. Tọmọ yẹn fi dá bí ọmọ yẹn, tó fi dá tó orí yẹn, ọmọ kọ́kọ́ nípa ọdún kejì rẹ tó ti ń dá tó ọmọ yẹn bọ̀. Ó tún wá jàjà wá rí ẹ, ó wá sọ fún ẹ pé òun ti bímọ fún ẹ, ó tún wá lé jáde bí ajá. Sórí bá ṣì èrè ọkùnrin yẹn, ẹ̀yin ọkùnrin olórí burúkú jàtìjàtì tó fi ń ṣépè fọkùnrin nígboro rẹ̀. Ah, ìwọ, ṣé o gbọ́ gbọ́ ni? Ṣé bí wọ́n lọ ń ṣe bí ẹni mọ̀ àbí òun bẹ́ síwájú, òun débì kan, ó bẹ̀rẹ̀ sí tẹ̀lé bàṣubàṣubàṣu, ó wojú ilẹ̀, ìwọ ló tẹ̀lé jákujàku, olórí burúkú ẹ̀. Ṣé bí wọ́n lọ mọ̀ àwọn tó kọ́ ọjà bí? Ìwọ ló mọ̀ àwọn tó kọ́ ọjà, agbẹ̀rẹ̀ òṣì ẹ̀kọ́ tó jẹ́ pọ̀ kọ́ńtúnìsì yẹn tí wọ́n jàjà fi ẹ́ jẹ olórí ibì kan, wọ́n ṣe jákujàku, ó ń tẹ́ ọmọ ìwọ kì í wojú ni. Gbogbo nǹkan tí ẹ bá mọ̀ kọ́ ní ẹ̀ máa sọ, tójú bá rí ẹnu adákẹ́ tó ń ṣe bíi tiẹ̀, olóń ṣe bí olórí burúkú, tí ẹ ti bàjẹ́ o. Gbọ́, èmi ò sọ pé kò má sàkèmí o, torí mo mọ̀ pé ọ̀gá mi ló jẹ́. Ṣùgbọ́n kó tó ṣe, èmi kò máa bá tiẹ̀ jẹ́. Ọlọ́run máa ń gbọ́, máa bá tiẹ̀ jẹ́, máa lọ bá mọ̀dà, máa sọ fún yín pé kò dìgà ni, wípé olórí burúkú àṣìírí ni, máa sọ fún yín pé o ti níyàwó rẹ̀ ti bímọ síta. Kò ń ṣe pé o ti bímọ sẹ́yìn o, máa sọ fún yín pé ìfà tó ń ṣe bímọ gogogogo, ó ṣe bímọ ni, o dẹ̀ gbalé fún ìyàwó ẹ̀ àti ọmọ ẹ̀, o dẹ̀ gbalé fún síta. Nǹkan tí bàbá bá ní ẹ, olórí burúkú olóṣì onírun ta kókó wèrè. Ọmọ lè dàbí.
To me, Gòkè, pẹ̀lú nǹkan tó sọ tí mo gbọ́ yìí, ó mọ̀ ọmọ threaten ẹ̀ ni, yà ó ń frustrate ẹ̀ ni, ó fẹ́ kó sọ̀rọ̀, ó fẹ́ kó ṣìwà wò.
Ibi náà mo kò tẹ́tí ni because ọmọ yẹn sọ̀rọ̀ gan ni sẹ́, kó bẹ̀rẹ̀ sí ní jábọ̀ ní blablablablabla, máa sọ fún màdámù ni kó dìgà ní ẹ̀, ó lè ní ẹ̀, kò sí níyàwó sílé, kò sí níyàwó síta, kò ń gbowó lówó nítorí fámìlì mi náà. Mo kàn lánàá lèmi lè sọ̀rọ̀, ọkọ mi jábọ̀ ni tí bàbá lè gbowó ọ̀rọ̀ tó máa sọ lẹ̀ ee ọ̀rẹ́ nǹkan akàn
Kí ni nǹkan tó wà rò pa lè ṣe sí?
sórí ká ní kí mo nǹkan tí mo lè ṣe ni mi ní bàbá ẹ̀. Mo tẹ̀ tún látàwọn mo ti rò títí mi ò jà kò yé mi sí gbà bá dọ́dọ̀ ẹ̀ bá sọ fún ẹ, at least wọ́n ti gbà mí náà àwọn ọmọ kékeré kan because ẹ̀rù ń bà mí pọ̀ mọ́ ẹ gangan ni o, ẹ̀rù ń bà mí gangan ni o.
Gòkè, owó ló ní òòjà. Ṣé o mọ̀ kí tí ọmọbìnrin bá ṣe bẹ́ẹ̀ sí yàn, ṣé o mọ̀ kó ní nǹkan tó wà ní? Ó yẹ kí wọn náà ti mọ̀. Irú ọmọbìnrin yẹn kò sí nǹkan méjì tó ń wájú pé kò fà mọ́ra lọ. Nítorí tó bá ní pé kò fàyà ẹ̀, tó bá lọ sáàkẹ́ kúrò níbi iṣẹ́ sìn, nǹkan míì tó rò kó máa ṣe, ó ló máa ṣe. Ohun tó máa ṣe máa ju nǹkan tó ń rò lọ. Ohun tó bá fà mọ́ra, ó gẹ̀ẹ́tì nǹkan tí mò ń sọ, tó fà mọ́ra, tó fojú ẹ̀ mọ́ra, agbómọjú tọmọ mojú, tó fa ojú ẹ̀ mọ́ra tó.
Kí n
Bẹ́ẹ̀ ni, ara ẹ̀ máa balẹ̀ lọ́wọ́ kan ní àbí kò yẹ.
ṣẹ́gun ọ̀rọ̀ yé mi o, tó sọ yé mi dáadáa gangan ni o. Ó yé mi.
Ó tí mo sọ yẹ, ó yẹ Gòkè, mo lè lè jà.
Ó yé mi dáadáa. Ẹ mọ̀ tó wò pé ìyẹn kọ́ ló kàn ni. Tí ìyẹn tó máa wáyé sí kò tó máa fi yẹn threatening pé àwọn àmọ́jáde bá wọn máa ṣe pọ̀, mo ti túmọ̀ òun ṣe kankan.
Kele lẹ́yìn tẹ́nu bá jẹ ojú máa ń tì ní.
Tẹ́ni bá jẹ́ ojú máa ń tì.
Mo sọ lẹ́ẹ̀kan pé kò ṣe báyìí. No, kò sí. Kó jẹ́ bíi mẹ́rin. Ṣé o mọ̀ pé tí pàkúté bá mú òkété tó jẹ́ pé sẹ́kan kékeré lókàn tí ó rọra mú, tó bá jẹ́ òkété tó strong lára, kí ló máa ṣe?
Ọmọ àtàkùn ó lè jọ́ dànù.
Ó máa já dànù ni. Tó bá wá fẹ́ jẹ́ kí ẹnu jẹ lóòótọ́ lóòótọ́ kójú tì, kó má sí ọ̀nà àbáyọ ńbẹ̀, jẹ́ kó jẹ́ bíi 40.
So kí wọ́n ṣe ṣẹ̀kan dúró.
Tó bá lè ṣe bíi 100 kó ṣe, ẹnu ẹ̀ máa dákẹ́ ni.
Wọ́n rí wọn bó ti gbọ́ ọwọ́ àgbà òun ó lè ní ọkùnrin lèmi kékeré nìyẹn, ọ̀rọ̀ yẹn tún wà òkè.
Ó tó máa ṣe ń sìn yẹn,
Gbà wo ló máa close?
Mi àti close tèmi kọ́ ló important. Mo send message kan sórí fóònù ẹ̀.
Mi ò ṣọ́ọ̀kì mo rí.
Ó rí, o mọ̀, mo send ẹ̀ sí ẹ nípa ọ̀rọ̀ owó kan tí mo sọ pé mo need.
Ó báwa kí mi ò rí mọ̀ nǹkan ni mo rí. Àmọ́ ọmọ ọlọ́mọ dáadáa yẹn ó ti kó sí mi lórí, ó ti ó kàn ní stop bẹ́ẹ̀ ní látàárọ̀ ah.
Àgòkè ìjọ ìlú àdàbà ọmọ òwúrọ̀ àbàdà àbí kí sáré súnmọ́ ọmọ fún ara mi.
Àbí wọn àfilẹ̀ yẹn ti dà ṣe yẹn fún jẹ́ ká fi bá wí.
Ẹ tí bí ẹ bá mi wo.
Mo lè parọ́ mọ́ àyànjú ọ̀sán rẹ̀.
Ọ̀rẹ́ ó ṣe kọjá rí. Online náà ni mò ń jẹ. Ó débi kó ṣe léyìí fún mi, ó sáré yé. Kò sí wàhálà. Ọ̀gá mi ló wà bẹ́ẹ̀, ọmọ yẹn mo ti gbójú kúrò bẹ́ẹ̀, ọmọ tí mo wà dé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ ọ̀gá mi ti dé, máa ló yà sí kú ní gòkè mi.
Who is there? I'm coming. Yeah, good afternoon. Afternoon. Yeah. Afternoon. Yeah. I bet you Sister Dami. Yeah. I thought that was Jumi. Yeah. You're welcome.
Yeah, thank you.
Ah, ṣọmọ yín lélẹ̀.
Yeah.
Ah, oh wow, it's very cute. How are you? You can have your seat.
Yeah, thank you.
Yeah. Ẹ káàbọ̀. Àti kí ni sẹ̀sẹ̀?
Padà, kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi, I'm very very sorry. Ẹ má bínú pé mi ò sọ fún yín. Àná ní Sister Jumi ti sọ fún mi pé cousin wọn máa ní láti wá bá mi spend a day or 2 days níbí báyìí. Ẹ má bínú pé mi ò sọ. I'm very sorry. Ẹ mọ nǹkan, ọkọ mi lélẹ́yìí, ẹ jẹ́ kí n bá yín get nǹkan tí kẹ́kàn tí ẹ sì fi cool up. All right, thank you. Coming.
Are you mad? Sóyẹ kó ṣe ìyàwó yìí ni kí wọ́n ti wá jí mi bá mi plan sí. Ok, ọlọ́pàá padà ẹ bá yẹ mi jẹ ẹ tẹ̀lé mi rú. Ah, àjọ yìí lójú máa pa ẹ máa pa ẹ máa kó.
Baby, ẹ bí ẹ má bínú, ẹ jẹ́ kí tẹ̀sí bá yín kí tẹ̀sí fún yín lórí ìsìn tẹ bá jókòó wọn máa fi ṣẹ̀jẹ̀ máa lè prepare oúnjẹ fún yín. Ẹ gbà. Ẹ ṣe máa. Ẹ rà. Báwo ni journey? Ṣé kò wá stressful?
Ah, not really.
Ọmọ ilẹ̀ ilẹ̀ fine gan ṣá. Àbórí nǹkan báyìí. Àwọn èèyàn dẹ̀ máa wù ẹ́, wọ́n máa pọ́ ọmọ gidi ní ẹ. Àṣẹ wà lásán ló ní òní wà. Ẹnu burúkú ló wà lágbára ẹ̀. Ìwọ. Ìwọ ni Voltron àbí? Ẹ solicitor. Ìwọ ni Spiderman tó ń fọ̀lù mọ́. Superman ìwọ àbí ìwọ ló help àwọn èèyàn. Ok, ìwọ ló mọ definition pé téèyàn bá bímọ fún yàn tí ó bá fẹ́ gbà, ìwọ ló mọ àwọn nǹkan tó ń ṣe sí i. Wà lọ sọ fún kó gbàjà àbí kó gbóṣó kẹ bá lè bá tiẹ̀ jẹ. Àwọn kan yára jù ọ lọ, ó ti yẹ real life lélẹ́yìí o, máa fọ́ gbogbo orí ẹ̀, máa bá tiẹ̀ jẹ́ sí.
Shut up! Radio without battery.
Báwo ni incident yẹn ṣe ṣẹlẹ̀ lọ́wọ́?
Ah, ọ̀gá ọlọ́pàá, inú kitchen ni mo wà tí mò ń dáná lọ́wọ́. Ṣàdédé ni mo gbọ́ ohùn àwọn nǹkan tó kàn bọ́ọ̀rì mi tó jọ ń pariwo ní ibí báyìí. So lẹ́yìn ìgbà tí ẹ̀ẹ̀kan náà bá mi kàn gbọ́ òǹbọ̀n ni lójijì, mo ṣàwòrán ṣe ní sùúrù síbẹ̀ yẹn tí ibi tí mo wà díẹ̀. So bó ṣe lọ tán, mo kàn sáré bọ́tà. Ìgbà tí máa bọ́tà báyìí, Ọ̀rẹ́ mi ni mo bá fẹ́.
Madam, ta ni ẹ fura sí lórí ikú arábìnrin?
Sá. Fura. Ẹ̀wọ̀n ọlọ́pàá, mi ì fura sí èèyàn kankan.
Nígbà tẹ́ ti dé ọ̀dọ̀ ọ̀rẹ́ yín, ta ni àwọn àti ẹ̀ jọ ṣe gbólóhùn asọ̀ wọn?
Tọ́jọ́ táwọn síra wọn, lérí síra wọn. Ẹ̀wọ̀n ọlọ́pàá, ṣé rí mi ò gbé bíbá yìí tẹ́lẹ̀, Kwara ni mo sì wà. Last week ni mo ṣẹ̀ dé sí bíbá yìí, mo wá sọ mi ti proposal complain kan ni. Òun gan ló jẹ́ kí n dúró de àsìkò yìí. So gbogbo ìgbà tí èmi àti ẹ̀dọ́ ìjọ fi wà, wọn àtẹnìbọ̀dọ̀ jọ fà nǹkan kan, wọn jọ sọ nǹkan kan. Ọ̀rẹ́ mi ò dé ń ṣe oníwà léèyàn.
Pẹ̀lú aṣọ tó wà lọ́rùn arábìnrin àti aṣọ tó wà lọ́rùn yìí, ǹjẹ́ ẹ fi aṣọ yìí ẹ fi káńkò ní party kan or birthday party ọ̀rẹ́ yín kan?
Aṣọ ẹ̀wọ̀n ọlọ́pàá, tí máa sọ fún yín pé mo mọ̀ pé aṣọ yìí ló wà lọ́rùn mi gan. Torí kò ń ṣaṣọ yìí ni mo wọ̀ nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn máa ṣẹlẹ̀. Ilé ìdáná ni mo wáṣọ tí mo wáṣọ kékeré báyìí ni. Ìgbà tí máa rọ́ọ̀ṣì bàtà tí máa bókọ rẹ̀ mi lẹ̀, mo kàn sáré wọlé kan máṣọ kan mo wọ̀ ni. So èmi kò mọ̀ pàṣọ ìgan ló wà lọ́rùn mi àfijọ́ ṣe kankan.
Madam, ẹ ní àwọn ọ̀daràn yẹn wọ́n bá olóògbé sọ àwọn ọ̀rọ̀ kan kó tó di pé wọ́n gbẹ̀mí lẹ́nu wọn. Ẹ jọ̀ọ́, nínú conversation àwọn ọ̀daràn yẹn pẹ̀lú olóògbé, ǹjẹ́ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n jọ ń drag mọ́ra wọn lẹ́nu kó tó di wípé wọ́n gbẹ̀mí olóògbé yìí?
Tọ́jọ́ ń drag wọn, tọ́jọ́ ń sọ.
Bẹ́ẹ̀.
Ẹ̀wọ̀ ọ̀gá ọlọ́pàá, mi ì tẹ̀lé, mi ì gbọ́ nǹkan tó ń sọ náà because ibi tẹ́mi gan wà gan, èmi mi ti lọ. So mi ì tẹ̀ gbọ́, mo ṣàkàn gbọ́ pọ́n pariwo ní mi lè sọ pé nǹkan báyìí ló ń sọ.
Ẹni Kwara ni ẹ̀ ń gbé,
Wọ́n rà mọ́ gbé sáà.
ẹ ní lè padà sí station now
Ayé mi ò.
until tá a bá ṣe ìwádìí wa tán lórí ikú arábìnrin, nítorí wípé ẹ̀yin ni living witness and at the same time ẹ̀yin tún ni first suspect. So ẹ lè kó ní àdúgbò yìí títí tá a máa fi parí ìwádìí wa. So ẹ máa ní láti tẹ̀lé wa lọ sí station. And officer, are you through with the picture?
Sir. Everything, sir. Gbogbo ẹ̀ mo yà.
Madam.
Ó ga ọ́, Gòkè. Àṣé lóòótọ́ ni ọ̀rọ̀ àwọn Yorùbá tó ní ẹni tá a bá ti rí tipẹ́, ó ṣòro láti gbẹ̀rí ẹ̀jẹ̀. Ẹ̀gbọ́n náà, ìgbà wo gan-an ni Gòkè wá di apààyàn? Ó ga ọ́, ṣé kò kí n ṣe pé èmi ni Gòkè ń padà bọ̀ wá fi àbọ̀ lé lórí báyìí? Gòkè, Gòkè, àfìgbà tí Gòkè rán Jùmọ̀kẹ́ lọ ọ̀run àrèmábọ̀. Ah! Ó ga ọ́. Àmọ́ kí ìwọ gan tó gbìyànjú àti pa mí, èmi gan máa jẹ́wọ́ fún ẹ. Máa jẹ́ kí àwọn ọlọ́pàá mọ̀ pé ìwọ ló pa Jùmọ̀kẹ́.
Nǹkan tí wọ́n pè léèyàn nìyẹn. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé Gòkè tó ṣojú ṣòǹpa tó dúró níwájú mi, òun ló pajú mi?
Gòkè, ń gbọ́ wọ́n ló pa Júmi.
Bẹ́ẹ̀ ni.
Kí ni Júmi ṣe fún ẹ? Kí ló ní kó tó pa ìwọ? Àṣàpàyàn lọkọ ọmọ mi tí mo dìídì fọmọ fún ẹ pẹ̀lú nǹkan tí mo ṣe fún ẹ.
Ẹ wò mọ́mì, ṣé ẹ trust mi mọ́ ni? Ṣé ẹ ti mọ̀ mi? Ṣé mo lè pààyàn? Ṣé mo lè pa díẹ̀? Èmi ò mọ̀ kọ́ pa ẹ̀ pé mi sì pé ẹ̀ ń dún mi o, ikú ẹ̀ kò sẹ́yìn mi. Wáyé báwo lè jẹ́ kí n tẹ pẹ̀lú dún mi?
Ẹ wo, mi ì tí ẹ fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ rárá. Ẹ ọ̀gá, mò ń gbọ́rọ̀ yín.
Ẹ wá rí, ó ń jiyàn sí i, but àwọn bàbá ní ibi tí ò bá ti sílẹ̀ òun la ti ń jiyàn jà. Ilẹ̀ tí ò bá dẹ̀ tójú ẹni ṣú, ó ṣeé ṣe kó kúkun ẹ̀ ṣòro rìn, but eléyà ti rókè dúró ọ̀rọ̀. Ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadè. Ǹjẹ́ ìwọ mọ arábìnrin tó jókòó yìí?
Ẹ sà, mo mọ̀, but n tó wà lẹ́yìn kan kò ní kankan òun kò sí ọ̀ pẹ̀lú omi àti ẹ mi ò ní kò sí pẹ̀lú ẹni tó kú àtẹni tó wà láyé. Mi mọ̀ náà ẹ sà, ṣe ẹni tó kú ìfẹ́ ká yanjú, ẹ ká fi tiẹ̀ for now. Ẹni tó kú ìfẹ́ mi mọ̀ kán pa ẹ̀.
Ẹ bí irú wọn ṣe máa ń ṣe nìyẹn. Arábìnrin, ǹjẹ́ ìwọ mọ ọ̀gbẹ́ni tó dúró yìí?
Ọkọ mi ni, òun ni mo bímọ ọwọ́ mi fún.
Mi ì gbọ́ nǹkan tí ẹ sọ dáadáa. Kí lẹ wí?
Ọkọ mi ni bàbá ọmọ tí mo gbé sẹ́sẹ̀ yìí.
Gòkè! Ṣùgbọ́n nǹkan tí kẹ́hìn sọ? Ó ní ìwọ ló ní ọmọ ọwọ́ òun. Aṣọ lórí burúkú báyìí ni ẹ. Àṣemọ́fà ṣàǹfààní èèyàn báyìí ni ẹ. Àṣẹ 419 ni ẹ, gbájú ẹ̀ ni ẹ. Ìyẹn pé owó tó ń gbà lọ́wọ́ mi àtọmọ mi, òun ló fi ń bọ́ fámìlì kan tó wà ń ta. Ó ní ṣerú ẹ̀ mọ́. Gòkè! Ó ní ṣerú ẹ̀ mọ́. Ayé àdẹ̀ bàjẹ́ ni. Tó bá tún sọ anything tí má. Ọ̀gá ọlọ́pàá, mo fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Mi ì lè kọ́ yín nìkan tẹ́ máa ṣe o. Tí ẹ bá ṣiṣẹ́ yín bí iṣẹ́, ẹ̀yin gan-an ẹ̀rí mi wò bí ìran. Gòkè!
Mọ́mí, mọ́mí,
Gòkè! Ayé á bàjẹ́ ni.
mọ́mí, mọ́mí, ẹ sà, ẹ sà, ẹ wò, ẹ sà, ẹ ṣe kí tó wà ní.
My friend, shut up! Shut up!
Ẹ ló sà, ọdún àlẹ́ sà, ẹ ká bàbá lẹ̀ wá jẹ dáadáa sà o, because mi mọ́ kọ́ pa ẹ.
Ẹ rí, bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Tó bá ti délẹ̀ tán, náà máa ń ṣojú mẹ́mẹ́mẹ́mẹ́. My friend, ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Bẹ́ẹ̀ ni, you are going in for this. Wasiu!
Sà, ẹ sà, ẹ sà, mi ṣe.
Wasiu!
Mo ní kí wọ́n bẹ̀ yín fọ́rọ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ pé kẹjọ kẹ́ má bínú sọ́kọ mi. Ẹ bá mi dáríjì ọkọ mi, màámi.
Dúró ná, kí ni nǹkan tó ń sọ nígboro ẹnu? Kémi dáríjì Gòkè. Gòkè rò pé òun smart ni, kò dẹ̀ mọ̀ pé òun máa bá mi bẹ̀. Ah ah, Gòkè àbí Gòkè kan máa fojú ẹ̀ hàn máa bo. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Màámi, wọn náà la mọ̀ pé nǹkan tí Gòkè ṣe ò dáa.
Ṣé orí nǹkan tó sọ yẹn gangan wípé o mọ̀ pé nǹkan tí Gòkè ṣe ò dáa? Torí ẹ̀ ni màá ṣe fojú ẹ̀ hàn máa bo. Gòkè agbádùn mi tó.
Màámi, mo mọ̀ pé nǹkan tí Gòkè ṣe ò dáa. Wọ́n á gbọ́dọ̀ fi wàdùwàdù mọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí. Tá bá fi wàdùwàdù mú ọ̀rọ̀ yìí á bàjẹ́ ju bá ṣe ń rò lọ. Àbí Gòkè tá dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ náà ni, òun ni mo ti lóyún fún, mo ti lóyún oṣù 2 fún Gòkè. Àbí ṣé fẹ́ kí n bímọ tán ni kán níbo ni bàbá ọmọ wà kán ní bàbá ẹ̀ wà lẹ́wọ̀n. Ṣé fẹ́ kí n bímọ fẹ́ lẹ́wọ̀n ni màámi? Màámi, ẹ ṣe nǹkan sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ jẹ́ kó bá mi free Gòkè.
Ṣé lóyún fún Gòkè?
Bẹ́ẹ̀ ni. Màámi, ẹ sọ̀rọ̀. Ṣé ẹ ní sọ nǹkan sí nǹkan tó wà ńlẹ̀ yìí? Ẹ ní sọ̀rọ̀ lé nǹkan tí mo sọ yìí. Màámi, ẹ dẹ̀ sọ̀rọ̀.
Ẹ DPO.
Yeah.
Níwọ̀n ìgbà tí ẹ sọ wípé ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ Gòkè, mo fẹ́ kẹ́ ẹ release Gòkè fún mi. Because madam jẹ́ kó yé mi wípé kì í ṣe irú ọkọ ọmọ àwọn ló yẹ kó wà ní àhámọ́. Reason nìyẹn tí madam sọ pé kí n wá bá yín.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Let's get one thing straight. Madam náà ní kọ́lọ́pàá ṣiṣẹ́ ibi iṣẹ́ náà. Yes.
Òótọ́ ni, because at times a lè rò wípé ó máa bí abo kó bí akọ. A dẹ̀ tún lè rò wípé ó máa bí akọ kó tún bí abo. Madam náà wọ́n rò wípé kò yẹ kó jẹ́rú ọkọ ọmọ àwọn ló máa wà ní àhámọ́.
Well, okay. Tá bá tiẹ̀ ní ká wò náà, madam tó rán yín wá as a lawyer, friend of the force ni. And wọ́n try ipa ribiribi láti lè jẹ́ kí iṣẹ́ ọlọ́pàá kó gòkè lọ́dọ̀ wa ń bí. So mi ò ní basis láti doubt integrity wọn. But nǹkan kan tẹ́yìn kan máa ṣe fún mi ni pé as a lawyer, Ẹ make sure pé anytime tí n bá ti need ẹ, you will produce him.
Ah, no ṣe problem at all. No ṣe problem.
Ah, that's good. That's good. That's good. Okay. Ẹ máa ní láti sign àwọn paper kan fún mi o. The pay bonds and everything.
Gbogbo wa la mọ̀ yẹn.
I will do that now. Just one minute. Yeah, Sergeant, ṣe wa counter.
Gòkè, ó máa burú lẹ́dàá o. Kò máa séèyàn mọ́ o. Wọ́n ní téèyàn bá rí ejò, tó bá rí ọkùnrin, ó máa sọ kéèyàn fẹjọ́ lẹ́kọ̀ọ́ máa lọ kó pa ọkùnrin yẹn. Gòkè, pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo fi hàn ẹ́. Àṣepọ̀ ti bímọ síta láti dọjọ́ yóò ti níyàwó síta. Láti ìgbà tèmi àti ẹ ti ń gbé, ó dẹ̀ open up fún mi, Gòkè. Ṣé wípé apààyàn ni wọ́n bọ̀bọ̀ yìí? Ẹni tó tún jẹ́ kí n mọ̀, ẹ tún pa Jùmọ̀kẹ́. Ayé mi o. Gòkè, ẹlẹ́dàá mi máa fìyà jẹ, orí mi máa mú ẹ, Gòkè. Gòkè, wọn kì í ṣèyàn o, wọn kì í ṣèyàn. Kò máa séèyàn mọ́ láyé yìí o. Ìwọ, kò sí wàhálà, kò sí wàhálà. Gòkè, níwọ. Mo ti gbọ́, mo ti gbọ́.
Ìyàwó mi, tí everybody wá tẹ̀ wá gbọ́ tí wọ́n believe me, mo believe kó tó jẹ́ fẹ́ mi, tó mọ nǹkan tí mo lè ṣe àti nǹkan tí mi ò lè ṣe. Ó yẹ kó trust me now. Mi ò sọ pé mi ò fún yàn lórí àbí mi ò fún mi. Wọn náà gbọ́ nǹkan tí ẹ̀ sọ kalẹ̀ náà. Ó ní pàtàkì tàṣàṣì òun bímọ fún mi tí mi fún mi tí mo jẹ mọ́. Sọ nílò ló gbọ́ mọ́ wá bá ń gbé mọ́ òun bímọ fún mi gbàtó rí mi báyìí. Mi ò mọ̀ pé ọkàn bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Ìgbà tí tẹ̀sí rí wa pé òótọ́ pé mi mú náà mọ̀. Kò sí nǹkan tí fẹ́ ṣe sí. Fine. Mi ò jiyàn yẹn. Lójú wa ti Jùmọ̀kẹ́ tó kù tí wọ́n pa. I swear to God, baby, mi ò mọ nǹkan kan pa ẹ̀. Mi ò mọ anything pa ẹ̀. Trust me, mi ò mọ anything pa ẹ̀.
Gòkè! And you want me to believe that wọ́n ọkọ tó pajú mi? Àjẹkẹ́ lánàá ọmọ kúlẹ̀ ní báwo ni kì í ṣe believe it?
My dear, mi ò mọ̀ pa kojú mi. Baby, gbà mí gbọ́. I swear to God, mi ò mọ anything pa ẹ̀.
Ìwọ.
It's okay.
Gòkè. Nítorí pé o mọ̀ pé mo nífẹ̀ẹ́, òun ló ṣe ń jí sí rẹ̀.
I don't even know why tí ẹ ṣe máa ń ṣe bí ẹni pé nǹkan wà lórí yín. Ẹ̀yin Yorùbá, kí ló máa ń ṣe yín náà? Ẹ máa ń ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan wà lórí yín gan. Ah, look up. Ẹ máa sọ pé tójú bá rí ẹnu adákẹ́, ṣùgbọ́n ẹ dákẹ́ tì, ọ̀rọ̀ àtẹjọ́ tí ó kàn yín náà lẹ máa ń dá sí. So ìwọ ló mọ kó lè ṣe witness, ìwọ ló lè ṣẹnu fòfòfòfò máa ṣàlàyé pé èèyàn kan ló pààyàn kan, kankan ló ṣẹlẹ̀ bí kan. Lémi èmi ti lápẹ́ ẹja là máa wá pàwọ́ tì mélòó ni ẹ wàláhì òkun sálẹ̀ polybag eléyìí. Àà, èló ni bọ́ọ̀dì ẹ̀ sókànù? Ìwọ wọn lè nú ẹ lọ́wọ́ mi kí n ta ẹ̀. Èmi tó yẹ pé wọ́n rán mi síyàn ni mo dẹ̀ jẹ́ṣẹ́ èèyàn yẹn. Mi ò jíṣẹ́ kọjá ibi tó bá rán mi nà. Torí ẹ̀ mo ṣe gbójú ń jọ yẹn. Tí bá wọlé mo lè wọ everywhere. Anybody tí bá rí lọ́mọdé lágbà máa fọ́ wọn lójú dànù. Mo ti jẹ́ odindi community kan fún ara mi. Àwa jẹ́wọ́ yìí bíi ti ọmọ àdé fẹ́ẹ̀sì o. Ìwọ wa ń lanu káàkiri òun jambla. Òun ṣe bẹ́ẹ̀ ni kò lè ṣe witness àbí? Naija la wà o, kò sí witness protection for anybody. Òun náà ló ti rí yẹn lọ́wọ́ kan. Ọmọ olórí burúkú ni ẹ o, torí mi ń dédé pa lórí burúkú lọmọ yìí. Kọ́wọ́! Ah! Mi ò dédé pààyàn. Ọmọ bínú ṣe ń bí mi, Ó yẹ kí n máa pa ẹ́ díẹ̀ díẹ̀, kí n máa ṣá ẹ wẹ́lẹ́wẹ́lẹ́ ni, kí wọ́n máa kó bọ́ọ̀dì ẹ lọ sí gbogbo oríta mẹ́ta tó wà. Ah, ọmọ Rose o àti the hot, ó yá ó yá, pàdánù jọ.
Ah, Tilapia, how you waste this girl like this o? Last time ọmọ tàwa ṣe mí báyìí yẹn, ó wọ̀ mí lójú ọmọ nípa ọ̀fẹ́. Bọ̀ mi lè mú ṣe ń wo yìí, ó wọ̀ mí lójú. Ó láì mú wọn tùmáyà point fún jẹ́ sáré ṣọwọ́ kan tó ṣe ní bọ́ndọ̀ mi sáré ní bọ́ndọ̀.
Oh, you like say you dey mad abi you dey craze? God wan punish you. Waste am.
Dá ọwọ́ yẹn padà. A mọ̀ pé wà nílé yìí. Ìgbà tẹ́ ti dé, àwa náà ti ń ṣọlẹ̀. Anyway, you are under arrest. Move.
Báwo la ṣe lè get ẹ̀?
Anything tẹ́ bá ní ìdìbò rẹ̀ lẹ́yìn details ẹ̀ tó ti wà lẹ́yìn picture ẹ̀, ẹ̀yẹn jẹ́ kí n mọ̀. Ṣó ti yé yín? Mo fẹ́ kí iṣẹ́ tètè ṣe kíákíákíá ni. Ẹni tó bá ti ní kéèyàn máa jẹun, èèyàn máa ń kọ́kọ́ yọwọ́ owó èèyàn bẹ́ẹ̀ kúrò láwo. Ẹni tó já láàánú mi, ẹni tí ò jẹ́ kí n jókòó sójú kan, ẹni tó wá jíjẹ mímu fún mi. Tí nǹkan bá affect ẹ, ó máa affect èmi náà. Ìdí nìyẹn tí mo fẹ́ kẹ́ gbá mi fún pa. Ẹni ó lóun ò fẹ́ kó gbáyé, ó ní gbogbo ọ̀nà kan náà òun fẹ́ kàn fi pa ni. Àbẹ́ni tó bá ní pé kéèyàn má jẹun mọ́, kí ló ń wá fún yàn mọ́? Ikú ni. Ẹ jọ̀ọ́, dada ò máa ń lè jà, àmọ́ gbogbo dada ló máa ń láàbúrò ojú àbúrò ẹ̀ tó
Ó dà bẹ́ẹ̀. No, kò sí problem. So far àti details ẹ̀ ti wà lẹ́yìn photograph ẹ̀, iṣẹ́ ti di ṣíṣe. Ṣùgbọ́n o, ìgbà tí kókó yẹn bá wọlé la máa bẹ̀rẹ̀ iṣẹ́.
ẹ kò sí wàhálà, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Àmì fẹ́ kẹ́ tètè ṣiṣẹ́ yẹn ni mo ṣe ń ṣe gbogbo eléyìí tí mo ṣe. Ẹ jọ̀ọ́.
Ó pè mí kó jẹ́ mi.
Lénìí, owó tẹ̀lé sọ yẹn náà dẹ̀.
Yes.
Kò sí problem. Ṣé èèyàn kan lè tẹ̀lé ní déètì mọ́tò?
No. Send us account.
Kí ọ̀kan tẹ̀lé náà. Ẹ jọ̀ọ́, tẹ bá lè ṣiṣẹ́ yìí ní 30 minutes, ẹ jẹ́ kí n mọ̀. Ṣó ti yé yín? Kò bá jẹ́ títí alẹ́ alẹ́, ó wá pẹ́ jù èní ni mo fẹ́ kẹ́ ṣe. Ẹ jọ̀ọ́ tó lọ.
Máa kọ́ ẹ̀, má kọ́ wá ṣe máa wọ̀.
So.
Ṣé o retí?
Kí la fẹ́ ṣe ń sùn? Torí mò ń sọ gbogbo ẹ̀ ń sìn, ẹ jókòó.
Máa yìí, jókòó, tó bá fẹ́ bá wa sọ̀rọ̀, má dúró lé wa lórí.
Mi ò jókòó. Jókòó. Mi ò jókòó. Tí mo sọ fún yín ni kẹ́ fún mi lésì ẹ̀. Mi ò jókòó. Báwo lè ṣe máa lọ ṣiṣẹ́ tí ò ní neat? Professional lèmi pè yín náà. Mo rò pé expert nípa iṣẹ́ tẹ̀ ń ṣe ni. O bá ti jẹ́ kí mi mọ̀ pé ẹ̀wà òkè mọ́ Blackie, wà á ti jẹ́ kí n mọ̀ pé ẹ̀wà òkè mọ́. Kí ni gbogbo òṣìṣẹ́ lọ ṣe yìí?
Ee, wọ́n ti ṣe náà, ṣé wọ́n pẹ́ tó ká ló pa ni? Wọ́n pa náà.
Iṣẹ́ wo ló ṣe? Iṣẹ́ tẹ lọ ṣe téèyàn kan rí yín. A whole year láti ìgbà tó ti ṣiṣẹ́ tí mo ti mọ̀ ẹ́, o lọ ṣiṣẹ́, iṣẹ́ ò neat. Imagine, o lọ ṣiṣẹ́, nǹkan kan lọ yọ lẹ́yìn. Ẹni tí mo ti torí ẹ̀ tí mo sọ wípé kẹ́ ẹ bá mi pààyàn kan kó lè ní àlàáfíà, kó má bàa yọ èmi níṣẹ́, kémi náà lè ní fọkànbalẹ̀, wọ́n ti mú òun sìn o. Ẹni tó rí yẹn ń sìn, ìyẹn ló fẹ́ lọ jẹ́rìí gbé ní court ní ọ̀túnla. Kí ni nǹkan tá a fẹ́ ṣe? Ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń bá mi sọ?
Ọ̀rọ̀ yóò fa wàhálà. Àwọn ọmọ tán lọ ṣiṣẹ́ ìwà àbísí. Jẹ́ kán débi fúnra wọn. Kán wá sọ fún wa pé àwọn báyọ̀ nílé yẹn.
Yes. Kí lẹ̀ ń tẹ́ láti sọ? Ó sọ fún mi pé mi ò mọ nǹkan tí mo sọ. Ó bá mi gbọ́ ní nǹkan tí mo sọ. Ẹni tó ti wà ní court, tí court jẹ́ ọ̀túnla. Ọ̀túnla yìí ní court, ẹ sọ fún mi.
Bọ̀. Tilapia ńkọ́?
Ah, ẹja ṣe ń da burú.
Ee, fọ̀rọ̀ ẹja sílẹ̀. Rose, iṣẹ́ tí wà àti tilapia lọ ṣe last. Ta ló rí?
Baba, that was a very fantastic.
Ẹ ṣe náà, ṣọ́ kò tí mo bẹ́ẹ̀ kọ́ yẹn. Ta ló rí?
Baba, Clean job ni now.
Ṣé o ti gbọ́? Ṣé o ti gbọ́? Kò sẹ́ni tó rí wọn.
Can you hear that?
Come and get out, what's that? Ta ló mọ̀ wọ́n? Blackie, ó disappoint mi gan. Ṣọ́kọ́ mo sọ fún yín, mi ò kí ẹ̀ kó pa mí. But kó tó di pé yẹn ṣẹlẹ̀, oh my God, wàá fiṣẹ́ tó ṣe wàá fi pè tán. Ọlọ́run, ṣé òun ni mo gbéṣẹ́ fún? Ṣé àwọn eléyìí ni mo gbéṣẹ́ fún? Ṣé àwọn ni mo mọ̀?
Ah, Baba, why you go dey follow talk like this?
Hey, hey, hey.
Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Kí ni solution? Kí ni nǹkan tó fẹ́ ká ṣe?
Ìwọ fúnra rẹ mọ nǹkan tó kù. Ọmọ tó rí yẹn ń sìn problem ni. Ọmọ yẹn gbọ́dọ̀ kúrò láyé. Ọ̀túnla ní court now. Kí la fẹ́ ṣe?
So ò ń try láti play wa. Ó gbéṣẹ́ mi wá. Instead kò sọ fún wa ká sọ bó ṣe máa sanwó. Ó wá ń try láti fowó kan dí kan àbí? No, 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 oh, kò possible. Ó máa sanwó mi ni. Ó máa tún owó san.
Yes, o máa tó san ni. O máa tún owó san ni.
Iṣẹ́ tẹ ṣe tí ò neat. Ẹ fẹ́ correct ẹ̀ ń sìn máa tún tún owó san.
Àlàyé gbàgbé yẹn, eléyìí ti dé fast fast eléyìí. Tí a ṣá máa dín ẹ.
Ẹ sà, tí bá gbọ́ mi dáadáa sà, ṣé nǹkan tó ń tàyè sọ fún mi sí ni pé Ṣẹ́gun ni ó wà nídìí gbogbo tó ń ṣẹlẹ̀? Ṣẹ́gun ní mo bọ́ jẹ́ pa Jùmọ̀kẹ́, ó náà tún lépa àti pa Dámì. Àbí mọ́mì?
Ṣé rí ẹ̀yin èèyàn, ẹ kì í understand operations ọlọ́pàá ni. Tí ọlọ́pàá ò báyìí tí ìwádìí òfin tó tó, wọn kì í pariwo lásán. But ẹ máa wo pé ah, ọlọ́pàá ò ṣiṣẹ́, ọlọ́pàá ò ṣiṣẹ́, ọlọ́pàá ò ṣiṣẹ́ nígbà tá a bá ṣì ń ṣèwádìí. But I want to tell you, òun gangan ni. Nígbà tí case yẹn dé ọ̀dọ̀ wa, mo dà àwọn boys mi síta. Wọ́n ṣiṣẹ́ gan, wọ́n ṣiṣẹ́ gidi gan. Ọ̀pọ̀lọpọ̀ la kó o ká tó discover àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn. Nígbà tá a wá kó àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn kọ̀ọ̀kan, a kó wọn wá sọ́fíìsì, a tẹ̀ wọ́n nú, a tẹ̀ wọ́n nú gidi, wọ́n jẹ́wọ́ ipa táwọn fúnra wọn kó àtẹni tó rán wọn, which is ọ̀rẹ́ tiẹ̀. Yes. Now, nígbà tá a ti wá rí bẹ́ẹ̀, ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Àwa gbìyànjú, àtúgbé interrogation wa, àtúgbé jáde. Amú ọ̀rẹ́, yá, àmú ọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni, wọ́n darapọ̀ mọ́ bí ọ̀rẹ́ ni, kò jẹ́wọ́. Wọ́n mú wá sọ́fíìsì wa, àtúntẹ̀ òun náà nù, kò tẹ̀ kọ́kọ́ fẹ́ jẹ́wọ́ o, a ó kọ́kọ́ fẹ́ play games, but àwa tẹnu dáadáa. Nígbà tí a tẹnu dáadáa dáadáa, ó jẹ́wọ́. Yá, ó jẹ́wọ́. As a matter of fact, mo ń wò gánà pé fáìlì ẹnì kẹta ń bẹ̀ yẹn. Yá.
Imú mà níkà o, kò jẹ́ ká gbóòórùn àṣebí. Wọ́n ti ní kò sọ̀rọ̀ ẹ̀ mọ́ kárẹ́ ní bá rìn lò. Ṣé bí Ṣẹ́gun lè ṣerú nǹkan báyẹn? Yorùbá tó sọ wípé yára gbọ́rọ̀ lọ́ra láti fèsì, ṣe rí i pé wọ́n rí nǹkan yẹn sọ? Ó ti jẹ́ kí n ṣẹlẹ́dọ̀ ọmọ ọlọ́mọ.
Mọ́mì, ẹ ṣẹ̀ mi o, Ọlọ́run bọ́ ẹ ṣẹ̀ mi. Ṣé rí nǹkan tẹ́ kẹ́ ṣe gẹ́gẹ́ bí abiyamọ lẹ ṣe? Wájú mi náà ni màá ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó ti mà ẹ ṣẹ̀ mi ara tọ̀. Ẹ sà, ẹ jọ, ibo ni Ṣẹ́gun wà báyìí sà?
Ah, a gbọ́dọ̀ gbé criminal sílẹ̀, ó wà ní custody wa. As a matter of fact, bí mo ṣe ń wo fáìlì ẹ̀ lórí table yìí, tí ò bá lọ sí court ní Monday, á lọ ní Tuesday.
Ẹ gangan ni kóòtù yẹn gangan òun ló lè ṣe.
Ẹ sà, ẹ ṣe ẹ̀pọ̀n fún mi sà. Ẹ jọ, ṣé mo lè rí Ṣẹ́gun? Because mo ní láti bèrè ẹ̀ pé kí ló wí lẹ́bẹ̀ẹ́ tó fi wà rọwọ́. Nígbà tí mi ò pé Ṣẹ́gun, mi ò ránṣẹ́. Bó ṣe yóò mi ò mọ̀ ń pàyà tọ̀ mo àbí mọ́ mi.
Of course, o lè rí, o lè ẹ máa pe ìkan náà àwọn boys nísìn, wọn á mú ẹ lọ.
Ẹ ṣe bọ̀ sà.
Ẹ̀yin lẹ́kọ̀ọ́ yìí.
Ọkọ mi ò bẹ̀ iṣẹ́ tó tó báyìí náà. Wọ́n tó ṣe ti pọ̀ jù. Ṣé ìta bá wá ń jà bí ká kú wa ni? Wọ́n náà tó kú wọn tó kọ́ra sí báyìí, òkú tó wà báyìí sí. Ẹ́ àbí ìwé ìrònú rẹ̀ kọ́ sí gbẹ̀dú ilé báyìí sí.
O ò bẹ̀rẹ̀ iṣẹ́ lóòótọ́, àmọ́ gbogbo nǹkan tí mo ṣe torí tiẹ̀ ni mo fi ṣe. I done everything because of you. Ìwọ tí ó jẹ́ pé wọ́n ló ń control gbogbo iléeṣẹ́, ọ̀rẹ́ ni mo jẹ́ sí ẹ. Tẹ́lẹ̀ tí n bá ṣẹlẹ̀ sí ẹ ń sìn, ṣé kò ní àfẹ́ tèmi náà? That is why mo fi ṣe nǹkan tí mo ṣe.
Ẹ bọ̀ síbẹ̀síbẹ̀ náà, orí bẹ́ẹ̀ kọ́ lóògùn fi fọ́ náà. Bó ti wà láti ní parẹ́ nípa rẹ̀ nígbà tó wá sọ́sọ́ sọ́mọ́ tó wà nílẹ̀, ilé ti pọ̀ jù.
Mo fẹ́ kó ràn mí lọ́wọ́, gbogbo nǹkan tó bá mọ̀ tó bá lè ṣe láti fi ràn mí lọ́wọ́ ni kò fi ràn mí lọ́wọ́. Ó ti sú èmi gan bí tí mo wà ẹ̀. Ah, ayé mi. Ǹbá má ti ṣe o. Àṣé lóòótọ́ ni pé kékeré inú ọ̀rọ̀ Ọlọ́run kò sí èyí tó máa lọ láìṣẹ. Àṣé lóòótọ́ ni pé ọ̀rọ̀ Ọlọ́run wà síbẹ̀.
Ọba ńlá nìyàn, ẹlẹ́rù níyì.
Ẹ jọ̀ọ́ sà, bí mo ṣe ń lọ ní ìsìn, ẹ̀mí Ọlọ́run rán mi sí yín sà.
Òun?
Bẹ́ẹ̀ ni sà.
Èmi àbó òun? Èmi.
Ẹ rọra sà. Bí mo ṣe ń lọ ní ìsìn, á mú mi rí wípé ẹ wà nínú ìṣòro à ń wáṣẹ́. Ẹ dẹ̀ ń wá iṣẹ́ yẹn gidigidi gan. Ṣùgbọ́n ẹ máa ríṣẹ́ o, ẹ máa rí iṣẹ́ alálùbáríkà. Ẹ ní láti gba àwẹ̀ ọjọ́ 3, ẹ dẹ̀ máa wà nínú ìgbélé ọjọ́ 3 náà. Tẹ́ bá ti lè ṣe eléyìí, ẹ máa rí iṣẹ́ aláyọ̀, iṣẹ́ alálùbáríkà. Ẹ gbọ́ràn o, kẹ́ ṣe, àlàáfíà ni.
Mo fẹ́ wá lọ síwájú jà.
Má lọ. Nígbà wo ni wọ́n ṣe mọ̀ pé òun wáṣẹ́?
Títa ní sọ wúmà wò, farabalẹ̀. O ò dẹ̀ jára ẹ̀ náà. Mo wà lẹ́gbẹ̀ẹ́ títì, mo dìwé ìmú. 70% èèyàn máa guess right pé mò ń wá iṣẹ́, mi ò ríṣẹ́ ni. Kí ló wá ń tà láti sọ?
Yorùbá wà ní àwẹ̀ àti ìgbèrè dánú kò ṣe.
Mi ìta rẹ̀.
Mo sọ tèmi fún ẹ o.
Wọ́wọ́wọ́wọ́, mi ò ráyè gbogbo rádà adájọ́.
Màá ní mo sọ tèmi fún ẹ o.
Jẹ́ ká bọ́ síwájú báyìí.
Mi ò lọ, mi lọ, má lọ. Yá gbà àwẹ̀ ọjọ́ 3 o.
Jẹjẹjẹjẹjẹ.
Tó bá jẹ́ mo ti gbàdúrà táwọn, tó bá jẹ́ mo ti ṣe nǹkan tó ní kí n ṣe, màmá sì ń wàhálà yìí, ṣébi tó máa já sí rè ọlọ́, ṣébi tó máa já sí rè ṣògo, mi ò lè mọ̀ pé ibi tó máa já sí rè. Ó sọ fún mi, ó ti pẹ́, máa ríṣẹ́, mi ò ríṣẹ́, iṣẹ́ yẹn máa da, iṣẹ́ yẹn da. Ọmọ tí ń bá rí tún kí n gbàwé àtàdúrà, kí n má bàa kó sínú wàhálà, kí n má bàa jìyà oníyà. Èmi ò mọ̀, mi ò mọ̀ kébi tó máa já sí rè, mi ò kákún, mi ò mọ̀ pọ́rọ̀ Ọlọ́run lágbára. Gòkè àná sọ wípé wọ́n máa pa mí, wọ́n lọ́ máa pa mí ni.
Wọ́n ní pa ẹ̀.
Ọ̀rọ̀ náà ti sọ pé máa kú tẹ́lẹ̀ tí mi ò bá kíyèsára, àmọ́ mi ò kákún.
Gbogbo ara mọ̀ pé ẹ̀ṣẹ̀ tó lágbára ni ẹ̀ṣẹ̀ tó ṣe yìí, a dẹ̀ mọ ìjìyà ẹ̀. Sórí Ọlọ́run tó sọ̀rọ̀ náà la máa bẹ̀ àti àwọn èèyàn. Máa gbìyànjú pé gbogbo agbára tí mo ní máa ṣàlàyé pé wọ́n nípa ẹ̀. Lórí ìjìyà ẹ̀ kan máa gbìyànjú agbára mi. Ṣùgbọ́n fọkànbalẹ̀, ó ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀ náà kò tàbí sí solution ló máa wà. Dàbí sórí mo really dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan fún ìtọ́jú Ayọ̀mídé. Mo lè fẹ́ fi àsìkò yìí bẹ́ẹ̀ pé òun náà kó má bínú. Sórí check tó fún ẹ ₦2 million. Mo fún ẹ tọkàntọkàn mi. Mo fún ẹ láti fi ẹ̀mí ìmoore wọn sí ẹ. Sórí mi ò bẹ́ẹ̀ jiyàn pé nǹkan ìmọ̀ ni Ayọ̀mídé ọmọ mi ni. Gbogbo test lọ́wọ́ yẹn pé ògùn wà lára ẹ̀ tèmi ni. Ṣé wàá rí ọ̀rọ̀ kí àfẹ́ra wa láàrin màá tiẹ̀ mi fẹ́ kó rí ronú. Fẹ́ kó mú wá sí òpin. Because kábà kí bí Ọlọ́run ṣe ṣe nìyẹn. Nítorí wọn lọ́lọ́ ṣọlá. Ìgbà mi ìyá lọ́rùn pé bá ti fẹ́ ṣe nǹkan lélẹ̀ kọ́ lọ́wọ́ ní rárá bẹ́ẹ̀ kọ́. Kọ́ ẹ bọ́lọ́run fà kọ́ ẹ sọ fọlọ́run. Kò ní gbà wọ́n pé Ọlọ́run nìkan ní ọba fi ni mọ̀. Ẹ̀dá kan sáré ni. Bí tí kálukú ló kù sí Ọlọ́run. Ọlọ́run kọ́ ẹ máa tẹ́ papọ̀ ni. Tó ti yẹ, mo ti níyàwó tì mí. Tí Ọlọ́run bá tó ti bá mi fi oyún ayọ̀ sínú ẹ̀, tí tó ń dẹ̀gbà kọ́kọ́ lágbẹ́ Ọlọ́run, àwọn gbóhùn yàgbóhùn yọ̀mọ̀ láìpẹ́. Dá mi, gba ṣẹ́ẹ̀kì. Ẹni ọmọ mi gbọmọ lọ́wọ́ ẹ̀ o, mi lè ra ọmọ lọ́wọ́ ẹ̀. Anytime tó bá ní ìdánwò máa pè é, àgbẹ̀ bá mi. Anything tó bá ní ìdí pa ẹ̀, pè mí, máa ṣe gẹ́gẹ́ bí ẹ̀tọ́ wà lórí ọmọ. Bọ́ pé ọkọ ẹ̀ lèmi, or you love me, lọ́kọ̀ ẹ̀ ká súlẹ̀ lọ́kàn ẹ̀. Ọ̀nà àkóso kìí sábà ká fún ọ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ìyàwó lẹ́nu ká fún mi náà. It's okay.
Ọkọ mi, má bínú. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, èmi gangan mọ̀ lára. Àmọ́ kò sí nǹkan tá a máa ṣe. Kéèyàn gbàdúrà ibi tó rí ń lọ kẹsẹ̀ ẹ̀ mú débẹ̀ láyọ̀ àtàlàáfíà. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ṣọ̀nà ẹni rere.
Ṣé owó tó fún ẹ yẹn kì í ṣe kó fi ra ọmọ lọ́wọ́ ẹ rárá? Ó kò fẹ́ fi appreciate effort ẹ lórí ọmọ yìí ni. Ṣó ti yé ẹ? Tó bá pè tí ò bá gbé, ìwọ pè mí. Even gan ní weekend, gbé ọmọ ẹ wá kó wá máa ṣeré lọ́dọ̀ wa.
Sister Dami, mi ò fẹ́ kẹ́ feel bad rárá. Obìnrin lèmi náà, mo dẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe máa feel. Àdúrà tí mò ń gbà fún yín ni wípé k'Ọlọ́run bá mi ṣe ọ̀nà yín ní rere. Ṣé ti pé má bínú?